Many troubles, many challenges. But you got me, you set me through. Oh, I can see the sky is so wide for every bird to fly. That is why I'm asking for your grace, Baba. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kànlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire ire. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kànlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ire. Fire wá mi rí, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fire wá mi rí, ire. Kí n délé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà, the I am that I am, King of creation. Mama ṣayé mi níbí, ṣayé mi níre, ire, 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 ire lójú owó rí, ire, ire, ire. Ilẹ̀kùn tó bá ṣí, kò sẹ́ni tó lè tì. Ó sáyé Jábèsì, ó sọ́dọ̀ lórí rẹ̀. Sọ mí dá síwájú, má má ṣe mí lérò ẹ̀yìn. Ayé tí mo wá, kì má ṣe wáyé asán.
Ọláwọlé.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn.
Ó rí pé Mọ̀ pé ẹ sínú
Ṣílẹ̀kùn ire fún mi.
Mo tún ní kó
Ṣílẹ̀kùn ire ire.
Ó jókòó sórí bed mi, ó dẹ̀ balance pa. Mo fẹ́ sọ ọ̀rọ̀ tó jẹ́ pé alẹ́ ló gbà, kó kí n ṣe ọ̀sán fún ẹni. Ó mọ̀ pé láti ìgbà tí ìyá tó bí ẹ ti kú, èmi nìkan náà ni mò ń ṣe bí ìyá tí mò ń ṣe bí bàbá fún ẹ. Mi ò dẹ̀ rò pé ó máa la ṣòwárì. Mi ò fẹ́ kọ́mọ ọba ẹ̀ kó jagun bí ẹrú. Ohun tó bá nawọ́ sí, mo fẹ́ kó grab ẹ̀, kó mú. Ohun tó bá ń wù ẹ́, òun ni kó point wá get ẹ̀. Àmọ́ o, mo fẹ́ kó máa rántí ọmọ ẹni tó ń ṣe ní gbogbo ìgbà. Ní school, má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Níbi tó bá rí i pé wọ́n ń fa wàhálà, sá fún trouble. Àmọ́ tí trouble bá wá bá ẹ níbi tó wà, padà sẹ́yìn kó fèsì trouble. Ṣé you understand? Má fa wàhálà láì ṣe pé wàhálà wà bá ẹ. Má ṣe ìjàngbọ̀n, má bá wọn fa igbó. Nǹkan tí mo fẹ́ kó gbọ́ nìyẹn.
Daddy, thank you very much. Ẹ ṣé gan-an.
You're welcome.
Lóòótọ́, láti ìgbà tí mumsy ti kú, ẹ jẹ́ kí n feel anything. Ẹ̀yin náà lẹ ń ṣe bàbá, lẹ ń ṣe ìyá, lẹ ń ṣe everything fún mi. So I'm really happy for that. Ẹ jẹ́ kí n wá fi àsìkò yìí dá yín lójú wípé gbogbo nǹkan tí n bá dà, ẹ máa make sure pé mo ṣìkẹ́ yín. Mo ṣìkẹ́ yín dáadáa gan. Ẹ so ẹ fọkàn yín balẹ̀. Daddy.
Welcome, my son. Èmi tún mú gbòòrò lọ lálẹ́ yìí.
Ẹ tún jáde lálẹ́?
Àwọn boys ti wà, tó bá jẹ́ bedroom ló fẹ́ sùn.
No, màmá lọ room.
O tún lè gbọ̀rọ̀ wọlé. Máa dánwò. Máa dánwò lẹ́sẹ̀ ni o.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire ire. Ọba tó ń ṣí.
Ṣé pé fine jẹ lọ?
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Ọ̀ sọ́kò làwọn wò yìí. O mọ̀ kí sàrà ló ń jẹ. Sàrà ló ń jẹ náà wọ̀ kí náà ìmọ̀ tí àwọn gbòòrò sí láàrọ̀ kọ́. So láti wá bí you're fine, àbí ọkùnrin hands Àwọn kan height kó 70 ṣúgà tó mi.
Mo mọ̀ nǹkan tẹ́ fi ń kó wa jẹ náà nìyẹn. Nǹkan tẹ́ fi ń kó yín jẹ
Ẹ ẹ yẹ, but what no bad.
Mm,
Yeah, seriously, like seriously, ó dàbí angel ni.
Thank you.
Ọlọ́run, èmi gan ojú mi fọ́ tí wọ́n mọ̀ dé pé àyàwó mi rè kò sí family kan tí wọ́n mọ̀ dé pé à wọ́n sọ pé àtàdé mọ́lì àwọn ọ̀gá ọ̀bọ yìí mójú ọjà ni ó ti yẹ. But àwọn pictures is ó fún mi a lè fi ṣe photoshoot wa.
Kò possible.
Ọjọ́ wedding a lè fún album fún wedding wa.
Kò possible, eléyìí ò lè jẹ́ pre-wedding shoot. Wàá máa ní láti lọ sí studio. Eléyìí ò yẹ fún pre-wedding picture.
Mọ̀ pé nítorí yàtọ̀ fífún wọn ni pé ọ̀nà ó fine o, kí lè lówó àbí àlólè o. Àwọn studio àwọn ọmọ mọ̀ ṣe photoshoot gangan ni. But wedding mi ò ṣe wedding máa ṣe ní bọ̀ǹkẹ́lẹ́ àbí wedding pé ayé ò ní gbọ́ òun ni mọ́. Lára wọn ni Òkè Afọláyan, wọn náà gbọ́. Ara wọn ni Kọ́lá Ajíyẹmí Àwílò.
Àwọn yẹn carnival náà ṣe sórí àwa wedding la fẹ́ ṣe.
Ẹ ló láàrin ẹgbẹ́, láàrin ọ̀rẹ́ mi ní gbẹ̀yìn láéláé mi. Èmi máa ṣe VVIP carnival, VVIP wedding ni máa ṣe because wọ́n náà kò jura wọn lọ.
Baby, ká tiẹ̀ gbà wípé à ń plan wedding, à ń ṣe gbogbo ẹ̀. Kí ni nǹkan tó ti ní fún wa lẹ́yìn ìgbéyàwó yìí? Torí òun sọ pé VVIP kìíní kan ló fẹ́ ṣe. Ẹ̀ bọ́ọ̀lù àṣẹ fẹ́ survive gangan.
Òótọ́ ọ̀rọ̀ ló bèrè lóòótọ́, because ọkọ àti ìyàwó, Yorùbá ní pé ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́ sí ọkọ máa dẹ́ wa kí ìyàwó máa dẹ́ wa, táwọn yọ join together, wọ́n yẹ kí ilé máa dùn dáadáa. Ṣé o lè bèrè lọ́wọ́ mi yẹn, ọ̀rọ̀ gidi ni, but èmi náà mi ò yó pé ebi pa mi. I know that family gan ò yó, ebi pa wọn náà. Ṣé you understand? Mo pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi ntàfẹ́ jẹ lórúkọ Ọlọ́run ló wà pẹ̀lú àdúrà kan tó ń ta ní lọ́wọ́. Ṣé you understand? After wedding, iṣẹ́ ọwọ́ mi kan tó mi àti àtọmọ tó máa bí jẹ tó náà mọ̀ ọmọ tó mọ̀ ọmọ tó ń wọlé fún ọmọ yín kọ́ mi. Meanwhile, ó tẹ̀ ní ilẹ̀ family kan tó wà lẹ́yìn ọwọ́ mi tó yẹ pé mi kan ló fi ń charge bí mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ìgàn mi wà lọ́wọ́ mi. Ṣé you understand? Ó fẹ́ kí n ta ká lè ṣí àwọ̀ yẹn pẹ̀lú everybody. Ilẹ̀ tí mo sọ pa ẹ̀ ń sìn, ilẹ̀ àti worth 70 or 80 or 90 million ṣá. Tí wọ́n á pín owó yẹn, at least ó kéré jù tó máa kàn mí láti tó wá bí ó kéré jù, ó kéré wá tàbí àti 12 million. So bíbí kí náà sọ pa ẹ̀ ní 12M 35 million ṣe wedding, 37 million lẹ̀. So kí láyé kékeré mu wọ́n fún àyẹ̀ gan ṣọ́ọ̀bù ẹ̀ àbí nítorí ṣe fún ẹ̀ ṣé gbìyànjú kan. But mi fẹ́ fi ẹ̀ ṣe ara mi fẹ́ ọ̀fà mi stuff mi rẹ̀ pé ẹ àwọn ará ṣe nǹkan fún ẹ, owó ẹbí ló fi ṣe nǹkan. So but èmi mọ̀ pé pẹ̀lú gbìyànjú àti tiraka mi ṣá, ọ̀nà wá ṣe yàn pẹ̀lú àwọn tó mọ̀ mọ̀ àtàwọn èèyàn mi tó máa support.
Baby. Lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn wípé o sọ wípé ilẹ̀ bí yẹn ò ta, because mo máa ń gbọ́ ni kò tí ẹ̀ ń ṣe pé bí àmọ̀ ń gbọ́ kò dáa náà kéèyàn máa ta nǹkan ìní èèyàn nítorí pé a fẹ́ ṣe wedding. Ní wedding tá a máa ṣe tán, táwọn èèyàn máa jẹ, tán máa mú, tán máa lọ, nítorí kíni?
No, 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 èmi kọ́ ni mo fẹ́ ta lẹ̀ o, ilẹ̀ ẹbí ni o, tẹ́bí ẹni máa ta máa ta náà ni o.
Ẹ bọ̀.
Èmi ò fẹ́, mi fẹ́ dóde owó ẹbí kí ló ṣe tèmi tí wọ́n ti fẹ́ ṣe.
Better, better.
Ṣé you understand?
Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé wedding tá a fẹ́ ṣe yìí kò kàn ń ṣe pé bóyá nǹkan tá a kàn fẹ́ ṣe. Èmi àti ẹ̀ sì jọ máa wà lọ títí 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 ni. And mo fẹ́ kó mọ̀ wípé mo wà pẹ̀lú ẹ̀. Olùrànlọ́wọ́ lọ́lọ́run pe àwa méjì fúnra wa. Mo dẹ̀ believe pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, wedding tá a fẹ́ ṣe, kò ń ṣe pé bóyá fún wọn nìkan, fún àwa méjèèjì ni. So àwa méjì la máa just strive hard láti wá owó yẹn. Eh, baby, ó ní talẹ̀ yẹn o. Tẹ bá fẹ́ ta etí ẹ̀ sì lè ta bọ́, kò ń ṣe torí wedding wa.
You know what?
Ṣó ti gbọ́? Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa rán láàánú sí wa.
You know what? Ká fi ọ̀rọ̀ bí ó tilẹ̀ ká fẹ́ pé ọmọ fine, ọmọ dalẹ̀. I love you so much.
I love it.
Ire wá mi rí, ire.
Super D.
Bí mo bá jí, bí mo bá sùn, ire.
Ọmọ kan tó ṣẹlẹ̀, mo wo bọ̀bọ̀ yẹn ń sìn.
Ṣábà mi máa ṣe.
Tó bá ti jáde, kò sáré lọ bá wọ́n ní kó toast ẹ̀, má yẹ kó toast ẹ̀ o. Àmọ́ sọ gan-an olùṣọ́ lórí burúkú tó bá rí ẹ, ó máa fọ́ ọ̀nà, ó máa fọ́.
Mo ṣe àpò bọ́bọ́ yóò ní wọ́ mi ṣá. I just like him.
Ó máa fọ́, ó máa fọ́, máa wọ̀rí. Kò sẹ́ni tó máa rí fine girl tí ò ní fọ́ ọ̀nà.
Àpò tí ń bọ̀.
Ẹ ó náà kò tí ń bọ̀ láti wà tá láti ó ti bọ́ta òkè òkè ó yà lọ bá fi kí ló fi pákéjì sí gbogbo ẹ̀yìn ṣápápá.
What's up? Handsome.
All right, just give for me 5 minutes, máa pè é padà wọ́n sọ.
Hey, handsome.
Yeah.
How are you?
Yeah, I'm good.
You look handsome.
Oh, thank you.
Anyways, mo ti wà ní mọ́tò bẹ́ẹ̀ látàárọ̀. Mo ń dúró de ẹ kó jáde. Mo dẹ̀ rí ẹ bó ṣe ń bọ̀. Actually, nǹkan tí mo fẹ́ sọ really pọ̀. I just like you. Mo fẹ́ kémi àti ẹ kájọ máa jáde. As in, mo fẹ́ kájọ wà papọ̀. Má rí i pé mo stupid or mo stupid. Ah, sí ní old school, modern age la wà. So pé obìnrin tó sọkùnrin ẹ̀ yẹn ò ní mímì. Ìfẹ́ ló important, ó ti yẹ. So I like you.
Chill, chill. Ṣé nǹkan tó ń ṣàlàyé sọ ń sìn ni pé you want me and you to start dating or you want to date me or something?
Yeah, kájọ ìjọ máa get down.
I don't know what is wrong with you. Eh? Kí ló máa ń ṣe ẹ̀yin girls yìí náà? Okay, just take a look at me.
Súnmọ́ bọ̀bọ̀ yìí.
Ẹ o kò wá bá mi sí yìí, ó sọ pé fẹ́ máa date mi. Irú ọ̀rọ̀ bá irú ọ̀rọ̀ wo nìyẹn? Wo, hey, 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 don't even come near me again. Ẹ mo kì í ṣe irú àwọn tó máa ń tẹ̀lé káàkiri káàkiri báyẹn. Má dédé mi mọ́, tó bá kúrò mẹ́rin sì máa fi mọ́tò gbá ẹ̀ dànù ni.
Mo dáràn, mo tẹ́. You. Àbílẹ̀ ti ya wèrè ni, ẹ gbà mí. Èmi ló mọ̀ ọ́, èmi àbí.
Kí ló ń gbọ́ lẹ́rìn? Kí ló ó ń gbọ́?
Gbogbo gbogbo ẹ ṣe ń sọ̀rọ̀.
Imagine how èèyàn ń sọ. Imagine now. Ẹ kí ni nǹkan táwọn ọmọ ìsọ̀lẹ̀ ayé dànù?
Àbí sùúrù.
Ṣé mo wọ́n wá toast mi mọ́ bẹ́ẹ̀ yẹn?
Mo ń gbọ́ gbogbo nǹkan tó sọ.
Can you imagine that?
But síbẹ̀síbẹ̀ ìwọ náà ti wá ṣe jù. Ṣòro tí èèyàn bá rí obìnrin tí ó appreciate èèyàn, ó yẹ kí èèyàn náà appreciate ẹ̀. Kò ń ṣe gbogbo ọkùnrin tó bá dẹnu kọ obìnrin ni obìnrin gbà fún. So kò ń ṣe gbogbo obìnrin náà tó bá dẹnu kọ ọkùnrin náà lọkùnrin máa gbà fún. Ìwọ tí wàá fi pa jù.
So nǹkan tó ń sọ ni pé next time, àbí nǹkan tí mi bá ti ṣe ni pé kí n kàn sọ pé thank you.
No, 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 no.
Àbí kí ni appreciation ni thank you yẹn, àbí? Àbí mi bá sọ pé mo ti gbọ́?
Ẹ wà wá sọ pé o ò tí gbà.
Àbí mi ti
Tàbí kó sọ pé màá máa ronú sí i.
Náà ni
Because má wà careful fóbìnrin gan. Ṣé o pé ẹni tó bá jù ni lọ?
Obìnrin lobìnrin jẹ́ jù ọ.
I understand.
Ẹni tó bá jù ni tani.
I perfectly understand.
Look at that one. Gbogbo orí ó dàbí àwọn tó ń kiri ní port.
Ọ̀rẹ́ mi, síbẹ̀síbẹ̀ ẹ máa wà careful fóbìnrin. Not even obìnrin, gbogbo èèyàn nílé ayé.
Bàbá, báwo lọ̀rọ̀ bí?
Ọba tá ń sábà. Ire. Yeah, I'm that I am. King of creation. Mama ṣayé mi níbí.
Orí ilẹ̀ tẹ̀sán yẹn náà mo wà báyìí. Ẹ but iye tẹ̀sán yẹn náà ó wà òkè. Ẹ yà 2 million yẹn náà ni. Ah, no, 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 mi ì lè fi kankan sí nǹkan tẹ̀sán mọ́. Ẹ jẹ́ àdúró lórí 2 million yẹn. Mi ì lè san ju yẹn lọ. Tẹ bá ti mọ̀ pé ẹ ní stress kò tẹ́yín lọ́rùn, bóyá kẹ́ dówó mi padà. No, bóyá kẹ́ dówó mi padà. That is what I can afford. Ẹ kí lẹ wí? Pé no, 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 I can't add anything to that money again. Just have it like that.
Ó ṣe kí ẹ̀ẹ́n wàá mọ̀ wá ń sìn kúlẹ̀ síbẹ̀. À ń béèrè lọ́wọ́ ẹgbẹ́ ta ló ń gbé sọ pé kọ́ tí wọ́n méjì kan wá. Mi ò fọ́ fún àtọ̀. I love killing. Killing is my hobby. Wo bí ọjọ́ kíjọ́ tó bá tó rí ẹ lórí ilẹ̀ yìí, I will waste you. Màá fúnra mi pa ẹ́.
Wo mi, nítorí pé ní jẹ́ ọjọ́ tí mi ò máa ń pa èèyàn. Mi mọ̀ bóyá orí ìyá ẹ tàbí orí bàbá ẹ òun ni ò ní jẹ́ kí n pa ẹ́ lẹ́nu. Àmọ́ mo fọ́ fún ẹ níṣà, mi wà ní pa ẹ, but ní ọjọ́ kí ọjọ́ tí n bá tún rí ẹ lórí ilẹ̀ yìí, I go waste you.
Wá ilẹ̀ tó wà, ilẹ̀ tó wà tó ń ṣe kí ni?
Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ó wá gbé láwa kan lọ́wọ́. Aláyé àìtí ẹ̀ ó gẹ̀ẹ́jẹ̀ sí òun ló fi pa bọ̀ tí wá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ó gẹ̀ẹ́jẹ̀ sí èyí ò ẹ̀mí èèyàn tó ní lókun lọ́pọ̀ ó gẹ̀ẹ́jẹ̀ ọjọ́ tó bá ti di ẹ̀mí.
Kúrò.
Ó gẹ̀ẹ́jẹ̀ sí ẹ ṣe sáré ẹ ṣe ẹ ṣe.
Ká talẹ̀ fẹ́yàn márùn-ún, fẹ́yàn tẹ̀ wá. Bí ọ̀gá ká talẹ̀ fún president, senator, fún governor, fún anybody gbàgbé.
Confirm.
Kí la fi ń jẹun? Àwọn ò ń ṣe 60 by 120. Àwa gangan ló ń pè ní 100 by 40 gan-an. Bóyá 80 by 40.
80 by 40. Ẹ ká tà ká gbà padà náà là ń ṣe. Kí la fẹ́ fi jẹun?
Àwa ló ń pè ní abúlé abúlé lówó 60 by 120.
Hello? Ẹ̀hẹ́n, mo ń gbọ́ o. Ẹ̀hẹ́n. Ẹ̀ẹ́. Okay, no, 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 ẹ gbọ́ mi. Ṣé àwọn ènìyàn ń kọ́ báyìí? All right. Ẹ kí lorúkọ àdúgbò yẹn? Okay. All right. Yes, mo ṣe mọ gbogbo bẹ̀yẹn dáadáa. Okay. Ẹ mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ dáadáa. Náà ohun tí mo fẹ́ sọ fún yín rè. Ṣé rí níbi tí ẹ̀yin wà yẹn, ẹ má bá wọn fa wàhálà o. Yes, ẹ má bá wọn fa wàhálà. Don't take law into your hand. Kó má dàbẹ́ ni pé ẹ tún máa padà jẹ̀bi ìjọba o. Okay? Ẹ̀hẹ̀, ẹ ṣáà máa play along pẹ̀lú wọn. Gbogbo ohun tó bá wù wọ́n kán máa ṣe. Ẹ̀yin má worry, àwọn boys ti máa débẹ̀ láìpẹ́ yìí. Yes, mo assure yín. Ẹ wọ́n máa dọ́dọ̀ yín láìpẹ́ yìí. It's okay, no problem. Ẹ̀hẹ́n, hello Sergeant Bọ̀dé. Ẹ̀hẹ́n, báwo ni o? Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́. Ẹ sáà ìdìbò lẹ́yìn wà báyìí nísìn. Oh, good. Nice one. Now, ẹnìkan pè mí lórí ilẹ̀ kan nísìn wípé àwọn guys kan wọ́n ń disturb àwọn ń bẹ̀. Ẹ yes. Now, ẹ máa kúrò níbi tẹ wà yẹn. Ilẹ̀ kan wà ní Káfídípẹ̀ Street. Tá bá ti kọjá ilé Káfídípẹ̀ yẹn díẹ̀ síwájú báyìí lọ́wọ́ òsì. Yes. Ó dà pé àwọn guys kan ti ń lọ disturb àwọn tó nílẹ̀ yẹn. Yes. Wọ́n wà níbẹ̀ báyìí, wọ́n ń bá wọn fa wàhálà lọ́wọ́. Mo wá fẹ́ kẹ́ tètè lọ síbẹ̀ kíákíá. Ẹ make sure wípé ẹ kó gbogbo àwọn boys yẹn. Ẹ kó wọn wá bá mi ní station ní kíákíá. Okay, good. Nice one. Ẹ máa expect yín. Alright, ó ṣe. Ó ṣe, ẹ kúṣẹ́.
Ọba tá ń ké pè, ọba tá ń sábà, the I am that I am, the king of creation.
Ṣé ọ̀rọ̀ Kọ́lá ló sọ di nǹkan bàbàrà tó wá títorí ẹ̀ wá gbẹnu síbẹ̀ yẹn látàárọ̀ ló ṣe ẹ ò cheer up rárá? Atẹ́gùn ni bàbá yín bá ṣiṣẹ́ ọkọ̀ ìwọ náà mọ orí èèyàn tó jẹ́ náà. Anytime from now ló máa débi báyìí tó dẹ̀ wá di pé gbèrè ṣàfẹ́gbọ́pọ̀ ẹ̀ pamọ́ ni. Àwọn tọ́jọ́ ń rò dáadáa lélẹ́yìí àbí báwo ṣé ẹ ríra yín lánàá?
Ọ̀gbẹ́ni ọ̀gá, ṣé ọ̀rọ̀ Kọ́lá yẹn lè wá sọ di bàbá tó wá?
Kò mú nǹkan gan.
Wo, mo promise ẹ 10 minutes Kọ́lá bá yín báyìí. Ṣé bí Kọ́lá ni?
Cheer up now.
Afẹ́fẹ́ ni Kọ́lá.
Ọmọ sí wo bí kò sí èèyàn tó lè gba ọ̀bọ̀n yẹn lọ́rùn rẹ̀. Ìwọ náà ló lè wá ṣe bíbí bèbí báyìí. Ẹ máa ṣe sùúrù. Ọkọ ẹ máa dé báyìí anytime from now.
Aláì ọ̀yá.
Ẹ Kọ́límà.
Ẹ̀jẹ̀.
Kọ́límà.
And you, what are you doing here?
But Kọ́lá, ìgbà tí mo rẹ̀ mo ní kí n wá ẹ wá sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Nígbà tó rí mi.
Kọ́lá, ṣe sùúrù ó.
Jọ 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 jọ, save it. Mi ò bá ẹ sọ̀rọ̀ o.
Ẹ ṣé mo pè é sọ̀rọ̀?
Bọ̀ ọ̀rẹ́.
Jọ̀ọ́, ah ah, kí ló máa ń ṣe yín náà? Ok, now ojú òpó tí wọ́n ń sìn ẹ̀ ń ṣe fàájì. Ṣé wọ́n ti sọ fún ẹ wípé àwọn lówó kan lápò tó máa fi san gbọ́ títẹ̀ mọ́? Àìkí ló máa ṣe ń guys yìí náà?
Kọ́lá, take it easy.
Take what easy? Ẹ kí ló dé èèyàn máa misuse opportunity báyìí? Ẹ because tá a bá ti jọ wà, ẹ mo máa ṣe nǹkan tó máa ṣayé fún yín, ṣe everything lẹ́sẹ̀ máa ní láti tún máa wá síbi báyìí láti wá máa gba ọtí lórúkọ mi. Hey, barman. Kí ni gbogbo nǹkan tó ti wúlò?
Thank you.
10,000.
Ẹ ó ní 10,000.
Send account number sí mi, màá ṣe transfer ẹ̀ sí ẹ. And henceforth táwọn people yìí bá ti wá síbi báyìí, ẹ anything tí wọ́n bá béèrè tí ò bá pè mí àbí tó o bá ti rí mi lẹ́yìn wọn tí wọn ò dẹ̀ pè mí wípé àwọn fẹ́ nǹkan báyìí tí mo fún ẹ ń go àìpé kò fún wọn, ò gbọ́dọ̀ fún wọn ní anything, ò gbọ́dọ̀ fún wọn anything bí báyìí mọ́. Ṣé nǹkan tí mo sọ fún ẹ ṣó yí ẹ? Ọ̀rẹ́ ẹ̀ ló máa sanwó ẹ̀ fúnra ẹ̀. And you.
Kọ́lá kó Kọ́lá.
Kọ́lá obìnrin.
Ah! Mo tẹ́.
Ìwọ ni ló jẹ máa ń ṣe orí burúkú yẹn, ìwọ ni tọ̀tọ̀tọ̀tọ̀ tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ oyè oyè gómìnà láti mú sí wù.
Ọ̀rọ̀ àtàkùn má sọ fún mi pé Kọ́lá ló pè ń báyìí.
Dúnà ọmọ kan ṣe ṣé o rí pé mo bọ́ lọ́wọ́ kò gbàṣà. Bá mi gba owó yẹn torí yẹn ló lè ní gba owó yẹn lọ́wọ́ mi.
Máa jẹ́ ju bọ̀bọ̀ yẹn.
Ó gbà aláyé, ìwọ ló fa gbogbo òórùn tó ṣẹlẹ̀ níbí báyìí. Ó mọ para mi ò balẹ̀. Ó dẹ̀ kó mọ̀ pé on top this game, ọ̀gbẹ́ni seniority wà ń bẹ̀ o. Everybody be king for him lane. Mo ti gọ́ra mi o. Ó yẹ kí n ti ṣe fún bọ̀bọ̀ yẹn o.
Mo máa ju ìjọba yẹn.
Ṣó ayé kiri gan, àwọn máa bí ọ̀run ṣe máa rí.
Wàhálì àbọ̀.
O ti ẹ̀ ṣe ó kú síbẹ̀ rẹ̀.
Ẹ sùhálì.
O ti fọ́n bùnà.
Ọ̀rẹ́, ṣé mẹ́ta ni kidney ẹ̀?
Ẹ jọ̀ọ́, mo ti gbàgbé ẹja tẹ́ni kí n gbé wálẹ̀ kan yẹn ni.
Are you telling me pé látàárọ̀ ẹ̀ tí ì ṣe nǹkan kan?
No, ẹ má bínú, ẹ mọ̀ pé customer pọ̀, mo ti gbàgbé ni mà.
Ọdún mi nìkan yìí máa mú o, mi nìkan yìí fa sìgá o, but.
Bíbí iṣẹ́ ni kúrò ń bí báyìí báyìí.
Sùúrù, calm down. So how many hours báyìí ni wàá fi prepare ẹja fún wa?
Kò lè tó 5 minutes. Ẹ sọ̀rọ̀ irú ẹja tẹ fẹ́ kí n sáré prepare.
I prepare catfish. We are okay, abi?
Jẹ́ ká fọ̀rọ̀ lẹ, ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ rádà. Ọ̀rẹ́. Ìyàwó ẹ̀ ń kàn.
Ìyàwó mi bá ṣé mo ti máa rí ṣó ń lọ́wọ́ mi.
O serious, ojú ọgbẹ́ ẹ̀. Ìfẹ́ ayé ẹ ni mò ń béèrè. Kí ló kọ ẹ̀ náà?
Ọ Kẹ́mi àbí?
Yeah, Kẹ́mi. Alpha babe náà kò ti sílẹ̀ àbí?
Síta nílẹ̀.
Ẹ o dẹ̀ ní síta nílẹ̀, síta nílẹ̀ bí ẹ ń pé o dẹ̀ gbé Jímọ̀ rù. Gbogbo alámọ̀pọ́jọ́ ńlá ni Jímọ̀.
Ṣé Kẹ́mi ṣe wà yẹn? Àwọn ẹ̀ dà gan. Ó dẹ̀ good gan. Everything fẹ́ ló ń fún mi. Ó ṣe normal pẹ̀lú mi. Gbọ́dọ̀ mi ṣe lẹ̀. Kò ṣe mí náà, mo dẹ̀ ó ti yẹ táìmù ó lọ́dọ̀ ẹ̀ ó yá náà ni. Báwo ni Kẹ́mi ó yá mo nídìí àtúnṣe normal. So kí ni ẹ ṣe lẹ̀ fún?
Àbí. Bọ̀bọ̀, tí n bá sọ fún ẹ pé òun ṣe bí ẹni tí ó gbọ́n nínú oyún tó wá dáyé tó gọ̀ nǹkan.
Kí ló rí?
Ẹ yẹ ẹ ń ṣe bẹ́ẹ̀ náà, because I'm not getting you. Tí ẹ dúró náà pé ok, gbogbo wa ti marry sí wa ní pé ká máa mú ìyàwó wa jáde. Ok, èmi nǹkan ọmọ Kẹ́mi yẹn ló máa mú wa yẹn, "Hi people, this is my woman," or what are you saying? Me get into mean. Kí ló tó ń ṣe báyìí náà? Pẹ̀lú bó ṣe dá tó, bó ṣe jẹ́ big boy tó, me get into mean.
Sórí ọ̀sọ̀ síwájú yẹn máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé mo gbọ́n nu oyún, mo á gọ̀ láyé. Máa yẹ kó ọ̀rọ̀ gọ̀ ó gọ̀ ó gbọ́n nu oyún gọ̀ láyé ni. You know me now.
Ah, mo kò ṣe pé mi ò mọ irun mọ́ ẹ. Ta fi débí, ta fi jókòó, ta fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa pé òun fa sìgá, mo mọ̀ ẹ́. Bọ̀ ńgbà tó ti dípa gbẹ́nu lọ́rọ̀ ọmọ ìgbogbo kátàkátì tó ń sọ yìí, mi ò mọ̀ ẹ́ mọ́ rárá. Because tó bá jẹ́ bí èmi àti ẹ o ta jọ́ wọ́n lè tí mo mọ̀ ẹ́ o, ohun tó ń sọ yìí ó ṣọ̀pọ̀ ti lò ẹ́.
Sórí Kẹ́mi tó wò yẹn, èmi ò lè fẹ́ Kẹ́mi. Mi ò lè fẹ́.
Ó ṣe sọ̀rọ̀ sí ni.
But a mọ̀ pé ọ̀hún parent ẹ̀ gbé dání. Padà Kẹ́mi àmúnìdí gbàbí 300,000. Ọkọ mi ó yẹ mi ò ní tó yẹ o, gba 150. Ṣé kò ṣáì?
Ọmọ ni.
Ó ti yẹ.
Ọmọ ni.
Lẹ́wọ̀n yẹn.
Mọ̀ pé ibi tí wọ́n sọ̀rọ̀ lọ nìyẹn. But ayé tá a wá yìí, ayé gbà fún múrí gbà fún gbàdà ò sí o. Tí múrí bá ti gbà kí gbàdà náà wá tiẹ̀ lọ ni. O ti understand mi? Ìwọ wa ni kó wá gbàǹtó nígbà. Now this is my own advice as a friend to you.
Má lọ pẹ́lẹ́pẹ́ kó má bàa dẹjà, má pẹ́ lórí ẹ̀ jù. Don't let people see both of you together. Má pẹ́ ń bẹ̀ gbàǹtó onígbà pápápá kò dẹ̀ mójú kúrò ní.
Ah, ó yà wèrè gan o.
Mi mọ́ nítorí o.
Tí o ti ẹ pàápàá ń tẹ.
Ee, dàgàbá ẹ̀ lákú ni o.
Ó lẹ́kùn ni ẹ.
Boss, ẹ wo, èèyàn kì í máa mọ alájá kéèyàn sọ ajá ìlókò pa làwọn Yorùbá máa ń sọ. Àṣà tiwa ó dẹ̀ gallant gan, kò fọ́fẹ́ dìyẹ rí débi wípé Kọ́lá for that matter ló máa gara sí wa nínú campus yìí. And mo dẹ̀ tí ń wo wípé ká tiẹ̀ dọ́wọ́ wú, àmọ́ nítorí wípé nǹkan tí mo ti sọ síwájú òun ló fà á tá a fẹ́ bẹ́ la ṣe ní pé ká kọ́kọ́ fi ẹjọ́ ẹ̀sùn yìí kẹ́ bá wa mú etí kó fetí ìyá ẹ̀ kó fà á mọ́ra kó tó ọmọ ẹ̀ báṣọ gan kó tó dípa ṣèdájọ́ tiwa fún un. But best regard, akọni pé ká fetí yín tó.
Ṣé orí ọmọ Kọ́lá yẹn, àwọn Yorùbá ká jẹ́jẹ́ nínú ayé kò máa ń ṣe ẹni ara ni. Ọ̀dà pé change kan tó wà lọ́wọ́ yẹn máa ń jọ lójú gan, most especially tó bá bá wa yé nínú bar àbí nínú club. Ó mọ̀, ó kàn máa ṣe ẹni máa ṣe gíragíragíragíra. But mi bá ti jójú ẹ̀ mọ́lẹ̀ gangan, mọ̀ pé mi ò fọ́ rí. But mo rò pé tí máa ní kí n jójú ẹ̀ yẹn tèmi ni wọ́. Kí ló máa ṣe sí tí máa lọ ṣe tán, ṣó mọ̀? Ó máa dẹ̀ dùn ẹ́ gan. Àwọn mo ṣe sọ fún kejì mi pé kí n kọ́kọ́ bá ẹ ta náà. So pẹ̀lú bá mi sọ fún un. But inú mi ò dùn tó bá sọ fún tó bá gbọ́, èmi fẹ́ kó má gbọ́ ni kí n lè pa.
Like seriously, mo appreciate nǹkan tẹ́ ṣe. Mo appreciate. Like you said, tó bá jẹ́ pé ẹ lọ ṣe nǹkan kan fún ni, kò sí nǹkan tí màá ṣe. Mo kàn máa sọ fún yín náà ni pé àìbálẹ̀ ti sọ fún mi. Ó sọ nǹkan kan lẹ́ẹ̀kan, àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Oh get. Jọ tó bá ti dẹni àkọlẹ̀bù, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó ti lọ náà nìyẹn. Kò ń ṣẹ̀yìn nìkan lẹ sọ̀rọ̀ ẹ̀ o. Àwọn èèyàn pọ̀ tán ti bá mi sọ̀rọ̀ ẹ̀. I get, but mo dẹ̀ ti ń wò ó sínú kódà pé ẹnu tí nǹkan, mo decide láti má sọ nǹkan kan. But as it is now, mo máa make move, mo máa pè é, mo dẹ̀ máa warn ẹ̀, ó dẹ̀ máa change. Kò sówó lọ́wọ́ ẹ̀, ṣó sọ fún òun lówó ni, kí ló wà lọ́wọ́ ẹ̀?
Boss, èmi máa ń gbèrú yẹn ni o, èmi ò kì í máa ń sọ̀yàn. Èmi fẹ́ dẹrù rú ni tó bá ti bẹ́ next time tí mi ò bá ti rí changes nípa pé ẹ̀fà yá ìlé tí mo rà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Òun náà mọ̀ pé ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ náà kí làṣà ẹ ok ṣàṣà máa fọfẹ́ díẹ̀. Àṣà kan máa gbé díẹ̀ bó bá ṣe òun ní náà. Alright boss, mo kàn ní kí fi tí yín bọ̀. Alright baba.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire.
Èmi pẹ̀lú bí mo ṣe fi gbogbo ìfẹ́ ayé mi bá Gbénga lò tó, so Gbénga lè ṣe eré eléyìí fún mi débi pé Gbénga ń sọ oríṣiríṣi àwọn nǹkan tó sọ pé ó sọ yẹn.
Babe, mi ò lè fún ẹ lófo rárá rárá. Sórí nǹkan tí mò ń sọ yìí, mo fi etí ara mi gbọ́, tí mo fojú ara mi rí ni, kò kí ń ṣe pé wọ́n sọ pé. I tell you. Oh.
Babe, mo ti sọ fún ẹ pé ọkùnrin ò ṣe lẹ́nu fún. Ṣe bí òun fẹ́ gba ẹ ni? Ó fẹ́ ṣèṣe ọkùnrin fún ẹ ni. So yẹ kí wọ́n fi obìnrin wọn ni. Àbí bẹ́ẹ̀ kọ́? So ẹ kúrò lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́. Let's talk of something else, something better.
That's the truth though.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire, ire. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn.
Jẹ́ kí n sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún ẹ lónìí. Jẹ́ kí n sọ tó ń jẹ́ bàbá òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Sórí, mo fẹ́ kí ẹ lọ kìlọ̀ fún àwọn ọmọ yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tá a jọ pera wa ní ọ̀rẹ́ yẹn. Ẹ lọ kìlọ̀ fún àwọn ọmọ yín kí wọ́n ti ọwọ́ ọmọ wọn, kí wọ́n ti bọ́ aṣọ pẹ̀lú ìwà pálapàla tí ẹ̀dìjọ́ ń wù. Yes, I know what I'm talking about. Ah, kí ló dé tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin fúnra ara yín lè máa arrange wípé ok, ẹ̀yin o, ẹ ta ilẹ̀ fún lágbájá, àṣetán láti support ẹ̀. Àwọn ènìyàn ara ilẹ̀ yẹn wá lọ. Ẹ tún wá dìde, ẹ tún lọ pe àwọn ẹlòmíì pé kí wọ́n tún wá tún ilẹ̀ yẹn kó tún wá tún rà. Ẹ tún sọ wípé ẹ ṣetán láti support àwọn míì tẹ́ tún gbé wá yẹn. Ẹ dè gbowó lọ́wọ́ kìíní, ẹ gbowó lọ́wọ́ kejì.
Ìwà tí ò dání náà, kí ló dé? Ẹ̀yin kúrò lè máa pe olè pé kó wá jà, ẹ̀ tún padà pe olóko pé kó wá mu. Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? It's not good. Look, let me tell you one thing. Ṣé rí, ẹ má nígbàgbọ́ nínú wípé owó tẹ̀ ń fún mi, èmi ṣe máa dúró lé lórí. Mi ò dúró lé lórí mọ́ o. Fine, ẹ ń fún mi lówó, mò ń gbà torí pé mo believe wípé ọ̀rẹ́ ni gbogbo wa. Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tiẹ̀. Ta ni ò mọ̀ wípé ẹni yẹn gangan fúnra rẹ̀ ni ò lójú tì? Àwọn tí mò ń ṣe nìyẹn tí mo fi believe pé ok, ẹ jẹ́ kí n máa cover yín. But for now, èmi ò rẹ́ láti gbé anything lọ́wọ́ yín. Yes! Mi ò rẹ́ láti gbé anything lọ́wọ́ àwọn èèyàn tó ti ń rí mi as èèyàn burúkú tẹ̀tẹ̀lẹ̀. Mo fẹ́ kí wọ́n rí mi as ẹni tó dára, ọlọ́pàá tó dára, ọlọ́pàá tí kì í bàlújẹ́. Mo fẹ́ kán padà rí mi bẹ́ẹ̀. So ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ mú ọ̀nà tẹ́ máa gbà láti rí wípé àwọn ọmọ yín wọ́n jáwọ́ nínú ìwà pálapàla, nítorí tó bá délẹ̀ tán, tó bá délẹ̀ tán, mi ò ní dá sí o. Mo yàn máa wò yín rèé tí máa sọ fún yín torí ẹ̀ mo ṣe.
Ọ̀rẹ́, ah, Jayé, Jayé, Jayé ló ń dá ògbélé ilẹ̀. Jayé ni.
Jayé ni.
Mi involve rárá. Ọ̀rẹ́ wa kan tó kù náà kò involve rárá. Jayé ló ń kọ̀ sí gbogbo kíní and you have been telling him. I don't understand.
Ó ń sọ fún mi wípé Jayé nìkan ni àbí?
I'm telling you.
Okay, fine. Tó bá jẹ́ Jayé nìkan ṣoṣo ni, màá rọ ẹ̀yin méjèèjì wípé ẹ tètè pé Jayé kẹ́ fà á ní aṣọ, kẹ́ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, or else wàhálà ṣẹlẹ̀ o, wàhálà ṣẹlẹ̀, mi ò rẹ̀ ní dá sí o, mo ń sọ o.
Ok, n tí a máa ṣe nìyẹn, màá gẹ́yìn tó sì pẹ̀lú ọ̀rẹ́ wa kejì, àbájáyé sọ ìtúndì dúdú.
Better ẹ yá bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́.
À make sure pé ó wáwọ́ gbogbo pálapàla yìí bọ́lẹ̀, because I don't understand, mi mọ reason why tó fi ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí màá ní má bínú.
Kò sí wàhálà, èmi ò bínú.
Má bínú ẹ, ìwọ ni má bẹ o. I'm very happy.
Ọ̀dà kò burú, o ṣé ọ̀rẹ́.
Yeah.
Ọ̀rẹ́ bá mi kílé o.
All right.
Yeah.
Hello guy, kí ló máa ń ṣe báyìí náà? Mo máa bí ọ̀hún bí ètò wọn bí ọ̀hún lọ́wọ́ mi. Èmi àti ẹ̀mí kò bẹ̀yẹn sọ wọn ní mo mú wọn lé Kẹ́mi oníkèsó àlà tó wá kó bẹ̀ kí pè é ní àwọn kí ló sọ fún mi wá again níbi ìwọ ni ẹ náà bí ẹ bó ṣe wà náà máa wọlé ọ̀ má fọ ṣe àwọn náà fẹ́ wàhálà tí wàá ti dé máa ṣe tán máa pè é. Ọ̀rẹ́ bro ṣe rẹ̀ ah baby.
Gbẹ̀ngà.
Yes, sir.
Ìwé lẹ àwọn family ẹ̀ tó sọ pé ó wà lọ́wọ́ ẹ̀, ṣó ṣì wà lọ́wọ́ ẹ̀?
Yeah, of course.
Mo fẹ́ kó lọ sílé báyìí, lọ gbéwèé ilẹ̀ yẹn, kó lọ tà, kó dẹ̀ kówó yẹn wá fún mi.
Baby, kí ló mi? Náà kò yé mi. Kí ló ń gbà pé kí n lọ gbíwèé lẹ̀ kí n ta kó wá fún ẹ? Ṣé ìbàjẹ́ dúró yìí? Ṣé mo wà nínú tí wọn bá sọ̀rọ̀ ní jẹ̀lẹ́ńkẹ́ tí mo ní gbọ́ sí ẹ lẹ́nu ni? Bó ṣe sọ̀rọ̀ yìí, ó sọ bí ẹ pé bẹ́ẹ̀ ẹ̀kẹ́ inú bí ẹni. Ah, no, baby o, so ilẹ̀ yẹn o, understand? Ọ̀tá lẹ̀ kókó wá fún. Ó wà nínú àjọ ní ọdún mi ò fẹ́ tàtẹ́lẹ̀ tó wọn family, but family ọ̀tọ̀. This is my family. Wọ́n family mi, wọ́n lè bí mi, wọ́n lọ́jọ́ ọ̀la mi, wọ́n lè ràn mi, wọ́n láyọ̀ mi. So máa kọ́ everything ẹ̀ máa kó fún ẹ, baby, ó kéré gan. You understand? Ọdún wa ṣe ní buyer tẹ́lẹ̀, but answer lórí price of your price ni máa wọ̀ sí any amount, any price, any amount sí máa lè gbé fún wọn kó fún mi lówó yẹn tó mọ̀ pé ìyàwó mi ní owó máa lè kó wa fún ẹ. You understand?
Better.
Ó ti ẹ̀ dẹ̀ ní ìdílé ọmọ ẹ̀. Love you. Baby.
Alright, tètè lọ, I'm waiting. Má jẹ́ kó pẹ́. Go.
Ó yẹ dẹ̀. Mú wá sí.
Oníyà, èmi ni wọ́n rò kó fẹ́ gbà. Ọlọ́run bàbá ńlá scammer ayé ni mi, ìwọ wàá mọ̀ sára tó bá yá. Ṣáà lọ kó lọ kó wá fún mi. Ọmọdé ẹ̀ ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ìwọ wàá sáré kàbàkàbà. Ń dúró dowó ẹ̀. Ẹ ṣó máa lọ.
Oh, of course, máa lọ na.
Báwo ni iṣẹ́ wa? Okay.
Àǹtí mi.
Ṣé wàá pa?
Ó wà ókè o.
Báwo ni ṣé wà? Kújọ́ mẹ́ta.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, ojú ẹ̀yin méjèèjì ló ń dán yìí.
Ẹ wo, àǹtí mi dé nìyẹn. Kí ló ń dán ní ojú eléyìí?
Èmi ni mo ránṣẹ́ pè ẹ́.
Ó dẹ̀ nídìí kan pàtàkì tí mo fi pè é. Ṣé o mọ̀ pé iyẹ̀kùn alábàáwọn kò ju méjì náà lọ? Èmi àti ẹ̀yin nìkan náà ni. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin méjèèjì lẹ tiẹ̀ wá. Torí mi ò mọ ọ̀rẹ́ tẹ̀ ń bára yín ṣe, tẹ́ ẹ̀ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin náà wò ókè, ẹ̀ mọ̀ pé lé obìnrin ò kí ń pẹ́ ṣú. Òdòdó làwọn obìnrin à kí ń pẹ́ wọ̀ dànù. Látijọ́ kí ló ń ṣe tó ò tí ì mọ́kọ wálé? Kí ló ń ṣe?
Àǹtí mi, ẹ má sọ fún mi pé torí ọ̀rọ̀ ọkùnrin lẹ ṣe pè mí bẹ́ẹ̀ ni pé nǹkan tó tiẹ̀ really wà important lẹ ṣe torí ẹ pè mí, tèmi náà wá ń rush bọ̀.
Ok, nǹkan tí mo pè ẹ́ fún sìn kò wà important? Ọ̀rọ̀ ọkùnrin ò wà important?
Ẹ wo àǹtí mi, mi ò sọ pé kò wà important, but ah, ṣé ọ̀rọ̀ ọkùnrin tá à ń sọ yìí náà àbí kì í ṣe àwọn ọkùnrin tó wà ń ta láyé ìsìn ẹ, àwọn Wàsíù Ọ̀túnba, àbí kì í ṣe àwọn Tolú, àwọn yẹn lẹ́ ń sọ? Ẹ wo àǹtí mi, ẹ sì gbé ọ̀rọ̀ ọkùnrin sẹ́gbẹ̀ẹ́ kan sí yín. Ọ̀rọ̀ ọkùnrin kọ́ ló bá mi báyìí. Mo ní many things tí mo fẹ́ fix ní life mi.
Many things wo ló ń fix? Many things wo ló ń, nǹkan tó ń sọ látijọ́ ìnìyẹn? Gbọ́ àbúrò tán bí ní ẹ̀yìn ẹ̀, o kì í ṣe ọmọdé ńgbà tán bí o. Ẹ̀yìn ìgbà yẹn lòun náà ti marry tó ti ní ọmọ méjì. Òkè ọmọdé ló ṣe ń pè rẹ̀, ó mọ̀ pé ó ti dàgbà.
Ṣé fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Wọn kì í mú late comer.
Ah, wọ́n máa ń mú, wọ́n máa ń mú late comer, wọ́n máa ń mú. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kó ṣe òun ni kó ṣe.
Ṣé ẹ rí ma pé àkínbára wa sòótọ́ ọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀ o. Mo máa ń bá a sọ̀rọ̀ o. Ṣe rí mi tẹ́ ń wò yìí, pé ṣe rí mi, mo ti ní ọkọ àfẹ́sọ́nà tèmi tí a dẹ̀ ní pẹ́ wed.
Ṣé o ti ń gbọ́? Kí ni wọ́n wá ń dúró ṣe? Òkè káwọn ọmọ tiẹ̀ náà tún máa pè é láǹtí.
Late comer, wọ́n mú late comer, àǹtí mi.
Nǹkan tí mo ṣàfẹ́ òun ló máa bá mi fẹ́, torí àjù méjì náà lọ, ó máa bá mi fẹ́ dandan ni o. Mọ́kọ wá.
Mo ti gbọ́.
Better.
Ṣe bọ́kọ ni?
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, mo ti.
Ó better o, ó better. Kí ni kí n fi ṣe yín lálejò? Kí lẹ máa mu?
Mo wà okay.
Ìwọ ńkọ́?
Mo wà okay ma.
Ok, ẹ̀yin méjèèjì wà okay, torí ọ̀rọ̀ tí mo ti sọ ń sìn ẹ ti wà okay. Mineral tútù wà o, tó bá dẹ̀ jẹ́ bottle water náà ni.
Àwa okay.
Ẹ wà okay? Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ tẹ mọ̀, ẹ bá fojú pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣáà ti ṣe nǹkan tí mo fẹ́ ni.
Àǹtí mi, mo wà okay. Ah, ṣe bí ọkùnrin lẹ fẹ́, máa bá yín wọ́kùnrin kan mú wá, máa lọ sí títì, máa mú kan wá.
Bó ṣáà tiẹ̀ ṣe kan tí ẹ ṣì mú wá ná.
Tọ́mí dá síwájú, má má ṣe mí lérò ẹ̀yìn. Ayé tí mo wá, kí má ṣe wáyé asán. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire ire. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi.
This is a genuine document. It's a vital document. But n tí mo rí nínú document yìí, tí mi ò bá ṣe mistake, kò ń ṣe personal properties yín.
Ẹ bẹ́ẹ̀ ni, ilẹ̀ ẹbí ni.
Good.
Nítorí pé ilẹ̀ tiwa ti pẹ́ nínú ẹbí, gbogbo ẹbí kẹ̀dẹ̀ yìí, orí ilẹ̀ ń gbọ́n ro ìfun ro jẹ̀lé lórí pé kátà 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 kátà. Wọ́n wà pé ah, tàbí lóòótọ́ táwọn fọkàn tọ́ nínú ẹbí pé kó lè ta ilẹ̀ yìí tẹ́gbẹ́ akó pé wá sọ pé àtàlẹ̀ tán agbowó sá lọ ọgbà èmi ni ẹni náà. Wọ́n wà pé ah, tó lè mọ ẹbí gbọ́kànlé mi pé kí n lọ ta ilẹ̀ ẹbí, bí àwọn olóò talẹ̀ fún tó jẹ́ àwọn tó jẹ́ ó ń ṣe agent bí iṣẹ́ tẹ̀yìn ṣe tó ń ralẹ̀, tó ń talẹ̀, tó ń ralẹ̀. Wọ́n pé ẹ̀yin ọmọ ni ẹni tí ó jẹ́ olóòótọ́ yìí wà tí mo ṣèwádìí pé ah, nígbà yẹn ni ọ̀nà fún mi láti wá. Ìdí tí mo fi pe nọ́mbà yín tàbí jọ́ sọ̀rọ̀ lórí fóònù lórí ilẹ̀ yẹn. Ẹ má yẹ kí Yorùbá yìí o, gbogbo ata ní àwọn ẹbí mọ̀ sí o, ẹbí mọ̀ sí o.
Tí mo nídìí gangan tí mo fẹ́ gbọ́, òun ni mo ti gbọ́ lẹ́nu yín yẹn. Ó dàbí pé fast talker ni yín.
Ẹ bẹ́ẹ̀ wọ́n ti dá wa náà ni, wọ́n ti dá mi ní.
Ẹ̀ẹ́dẹ̀ wa nílùú kẹ̀ àfi bí Àyìndé Barrister bí King Wasiu Àyìndé tán bá ń kọrin nìkan lè máa gbọ́ wọn clearly, tán bá ń bá yín sọ̀rọ̀ báyìí, ẹ máa gbọ́ gbọ́ ẹni yẹn.
Ẹ ṣé àwa àkàndá báyìí ya àkọ́ àwọ́pọ̀ àkàndá èèyàn ni wá.
Lẹ́yìn náà báyìí, àkàndá tiẹ̀ lẹ́yìn náà, mo ti rí lára yín. Anyway, ìmọ̀ràn ráńpẹ́ ni mo ní fún yín torí wípé àwa ò kí ń wo kónkó mógún ológun.
Ohun tó wà nílẹ̀ yìí, ẹ lè fi ṣe many things nínú ẹbí yín, but tó bá jẹ́ pé ẹ insist pé ẹ fẹ́ tà náà ni, kò sí big deal ńbẹ̀, inú ẹ̀ làwa náà máa ti jẹ tiwa. Now, tẹ́ bá ti agree pẹ̀lú price tí a discuss kẹ́ tó kó document wa, then done deal, that's all.
Ẹ sà, mi ò rò pé ká tó máa padà sẹ́yìn mọ́, because tí mi ò bá agree pẹ̀lú price, mi ò ní gbé àwọn original document wá báyìí pé kẹ́ ẹ go through ẹ̀. Àti sílẹ̀ àti agree kẹ́kẹ́ àpò gbowó kẹ́ ẹ gba document ni.
Ah, ẹlòmíì máa ń ṣe wèrè wèrè pọ̀ lára ẹ̀yin tẹ́ ń talẹ̀ fún wa, tẹ́ ń talé fún wa.
Ẹ yìí sì ń sọ lọ́jọ́ kí mi ò ní wù mí náà, mi ò ṣe yàn burúkú. Èmi náà ẹ̀rẹ̀ ní rí pé bí a ọmọ ta kan àbí ẹ̀kan tó responsible. So fún mi láti gbé gbogbo àdúrà báyìí ẹ wọ yẹ̀ wò ẹ pé iná ti wọ̀ nìyẹn.
Ìgbọ́n tẹ́ sọ dáadáa.
Iná ti wọ̀.
Iná ti wọ̀.
Ẹ wọ náà ni ẹ fún mi lówó parí.
Ẹ ok. Kò sí wàhálà ń gbà yẹn. Ṣé ẹ máa gba owó yín cash ni àbí transfer?
Ẹ ṣe ẹ, inú mi á dùn láti ṣe fún mi ní cash, torí àwọn ẹbí tẹ̀ ń wò yẹn, inú ẹbí, inú family wa, ó yìí jìyàn ló wà ń bẹ̀. Àwọn kan ti ga nílẹ̀ pé ah, owó yìí òfin wọn tó dé tí wọ́n á ní pé sí àkáǹtì mi, àwọn òbí àwọn fẹ́ gbé wọn sá lọ ẹ wàhálà máa pọ̀ gan, jẹ́ kí n sinmi. So cash ló pè.
Cash lẹ́fẹ́ ẹ, ó tiẹ̀ yé mi, mo understand. As of from ẹbí, tí n bá transfer agreement wa yìí sórí àkáǹtì yín, ọrùn á wọ àkáǹtì yín, á ṣe kí EFCC á máa trace ní pé kò lẹ ti rówó yìí.
Ẹ̀ẹ́dẹ̀ mo jíjẹ pẹ̀lẹ́ èmi náà ni o. Àwọn náà bú òkè díẹ̀, olókùn wa bú òkè.
Ẹ náà gbé dání, ẹ di dání, ìlàlàlàlà ló jẹ́ ń ṣe kọ́kọ́rọ́ àyà yìí, Dubai lẹ ti rà.
Ẹmẹrù ẹmẹrù, ọlọ́run ọmọ ẹlẹ́rù ni.
Ìyá àwọn ẹlẹ́rù ni mí, ẹ wọ́wọ́ mi kẹ́ wẹ́rù.
Mo sọ mo ti wẹ́.
Ìyá mi ìfojú kéré yín o. Ẹ̀dà ń tá máa ṣe lélẹ̀, tó bá ti di ọ̀la, exactly 9 a.m., ẹ máa bọ̀, owó yín á ti ready.
Ní àárọ̀ la. Ẹ ṣe gan, ẹ jọ, ẹ kí báyìí báyìí sọ yẹn ká kó wà bẹ́ẹ̀. Ẹ ṣe gan.
Ẹ ṣe gan.
Ẹ ṣe gan.
Olúwa ló.
Ṣé kí wọ́n kúrò àbí ìkúlẹ̀?
Ẹ kó lẹ̀, ẹ bá dẹ̀ fẹ́ kó lọ, kò sí problem. Kò sí kó ní ìrà lọ.
Fìrè wá mi rí, eh, eh, ire.
Abúlẹ̀ ṣòwò.
Ayé
La balẹ̀. Abúlẹ̀ ṣòwò.
Ayé la balẹ̀.
Abúlẹ̀ ṣòwò.
Ayé la balẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú pé mo pè é pé pàjáwìrì. Ẹ DPO ni ó ránṣẹ́ sí mi. Ó jẹ́ kó di mímọ̀ fún mi pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ó ní ìjọba tuntun ó ti gorí òye báyìí tí gbogbo wa náà dẹ̀ mọ̀. Ó wá ní bí ìjọba yẹn ṣe dé, wọ́n ní ká ṣe kí ni, ká kí ọwọ́ ọmọ wa bọnú aṣọ, nítorí pé ìjọba tó dé sìn kò gbàgbẹ̀rẹ̀. Gbogbo fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ tá à ń ṣe, wọ́n ní ká ṣe kí ni, ká sì mẹ́dọ̀. Ṣó ti yé? Wọ́n wá ní ká ṣe kí ni, pé fúngbà díẹ̀ pé ká ṣe kí ni, ká ṣe sọ gbogbo nǹkan tá à ń ṣe náà.
Ayé DPO máa bàjẹ́. DPO yẹn ò dẹ̀ ní jèrè, òfò ló máa ṣe. Even àwọn ìjọba tó ló ṣẹ̀ṣẹ̀ dé yẹn náà, àwọn náà ayé wọn máa ta pa bẹ́ẹ̀ ni ó máa ta bí gúgúrú ni. Èwo ni gbogbo rádaràda tí DPO ń sọ lẹ́nu yìí? Kò ṣe bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè yẹn, kó bá mi sọ trash yẹn náà. Ṣé òun ò mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń live ó yàtọ̀ sí bẹ́yìn tó kù ṣe ń live ni? Expenses mi ti high gan now. Standard school làwọn ọmọ mi ń lọ, school olówó ńlá tó wà very very expensive làwọn ọmọ mi lọ. So level tẹ́mi fúnra mi fi operate lójoojúmọ́ ní expenses mi ló ń lọ sókè sí. Níbo ni mo ti fẹ́ caution? For how long? Eh?
Ó kú tí nǹkan tí DPO ń try láti sọ fún wa ni pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe forever, fúngbà díẹ̀ ni. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Ooo, fúngbà díẹ̀ yẹn, kò dẹ̀ lè wá nǹkan tó lè ṣe sí, àbí kò lè wá nǹkan tó lè ṣe sí kíyẹn má wáyé? Ẹ́ Jayé.
Kuti. Kuti.
Jayé, àtòrí kí n lè pẹ́ lórí ẹ̀ ni mo ṣe ń jẹ́ Jayé tí mo fi Kútì sí.
Ẹ já ní sùúrù. Ohun tí mànù yìí ń sọ ń sìn, bí wọ́n ti ṣàlàyé sí tí mo tọ́ ọ̀rọ̀ yìí sọ tí mò ń gbọ́ yìí, òun ni wípé ká ṣe mẹ̀dọ̀ díẹ̀ fún àǹfààní ara wa àtàwọn boys tá à ń kó sórí ilẹ̀ káàkiri, kí omi má bàa ti ẹ̀yìn wògbìn lẹ́nu ni. Sódì ẹ̀fọ́ kálàáfíà lè wà, káwa fúnra wa kó lè fọkàn wa balẹ̀, torí ó léwu o.
Ẹ lọ́rọ̀ gidi lẹ́nu, seriously, ẹ lọ́rọ̀ gidi lẹ́nu. Ṣe rí ta bá ní one voice Tábà ní one voice, bọ̀bọ́ yìí máa wá solution. Ẹ ń sọ̀rọ̀ àwọn ọmọ, ẹ fà àwọn ọmọ lẹ̀ káwọn ọmọ máa ṣe tiwọn, káwọn máa ṣe tiwa. Kí ló ń ṣẹlẹ̀?
Torí à ń bá ẹ sọ́ọ̀sìn, o kàn ń ká gidi borí, o ń ká gidi borí, kí wọ́n di kán ni? Ah, kí ló ṣe ẹ́? Ó dé farabalẹ̀ náà. Àwa wí tán, ìwọ ń sọ pé ẹ ibo níbi tí wọ́n náwó tiẹ̀ sí. Àwa náà àmọ́ nǹkan tá à ń fowó tiwa ṣe o, àmọ́ nǹkan tá à ń fowó wa ṣe. Gbàdà fi òun lẹ́ta bá basọ tí ò bá ní gbọ́, àpò ara ẹ̀ ló wà.
Ẹyin tèmi ń sọ gangan ni pé àwọn ọmọ yẹn tá à ń kó káàkiri, bá la fẹ́ ṣe láì fún wọn gangan.
Àtàkùrọ̀ ọ̀nà àdó lè mọ ọmọ ẹ̀ wọ́.
Ẹ̀yin ò dẹ̀ jẹ́ ó dìgbà yẹn náà kẹ́ máa wá ta kóró wọnú àdó àtọmọ ẹ̀, bóyá wọ́n máa kóra wọn wọnú ẹ̀. Ẹ jẹ́ ó dìgbà yẹn.
Àwa ń sọ gbogbo ẹ̀kọ́ ṣáà ń ṣàgídí, ń ṣàgídí. Ọmọ tá a bá dẹ̀ ń báwí tó ń warùn kí ó ṣe tó àti parun ni.
Gbogbo ògbín ló ti gbọ́. Tí ìgbín kan bá fẹ́ torí bomi sí òní bó ṣe ń block ẹ̀yìn ẹ̀. Ẹ̀yin wèrè wo ni lomi gbàwọ̀ gbìn lẹ́nu? Mo ti gbọ́, ẹ Fèmí lẹ̀, ẹ Fèmí lẹ̀. Ayé DPO yẹn ti má bàjẹ́. Kò ṣe bẹ́ẹ̀ mi sọ orú ọ̀rọ̀ wèrè yẹn.
Tá a bá ń bára wa rìn, tá a bá lè bára wa sọ tọrọ kò dáa o. Torí à ń bẹ sọ́nsìn, òun ṣe tinú mi ni màá ṣe. Akí ló ń ṣe ẹ̀ náà?
Ẹ wo, ẹjẹ́ bára wa sọ bọ́ a lè má gbọ́.
Obi ọ̀rọ̀ ẹ̀ ti ní nǹkan mi nù. Ó ti ní nǹkan mi nù.
Ẹ kúkú sọ pé ọmọ tẹ́ ń báwí tó ń warùn kìkẹ́ fi mí wọ́ ọmọ, ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè tó bèsè rè ń kì.
Àwa ni wèrè tó bèsè rè ń kì. Ó dáa o, báwo ló ṣe ń kì wa o?
Tó ń sọ ẹ wo wèrè, ẹ wo bọ́n ṣe gbójú lásán, ẹ̀yin wèrè tó ń kì rẹ̀.
Àwa ni wèrè tó ń kì.
Ẹ̀yin ni, ẹ̀yin ni.
Níjàyé láwa.
Ẹ̀yin ni.
Ó dáa, wàá tún sọ.
Ọba tá ń ké pè, ọba tá ń sábà, the I am that I am, King of creation. Mama ṣayé mi níbi.
Owó ẹbí ni o, owó ẹbí ni o, ẹja ẹja owó ẹbí ni o. Owó ẹbí ni o.
Movement.
Lọ́jọ́ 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 lọ́jọ́. Okay, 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 hey, okay, hey, hey. Owó ẹbí ni, owó ẹbí ni, owó lẹ́bí ni.
Orí ẹ tí ò pín yẹn, èmi àti ẹjọ́ lọ wọn ṣẹ́ kó tún wá gẹ́rin, èmi àti ẹ̀bọ́lé.
Ọ̀gẹ́jọ ọ̀gẹ́jọ ọ̀gẹ́jọ. Ẹ sà, ẹ filẹ̀, ẹ jọ ojú tó bá tà tó.
Orí ọmọ yóò pè.
Mo mọ díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ náà ni.
Tari. Má bínú jàre.
Ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn ọmọ yẹn àfisùn lọ àwọn ìṣẹ̀lẹ̀ nínú.
Orí ò pé ni, èmi àti àjọ lọ wọn ṣe sáìtì yẹn ni àdèmọ́ tó bá dé.
Wọn ká máa rúbọ yẹn wùwà sí wọn náà kí wọn ṣì wà wù wọn kò máa kó Báyọ̀ ni.
Àfi sùúrù.
Díẹ̀ díẹ̀ lọ́nà ìjà wa.
Dẹ pẹ̀lẹ́.
Ẹ wò.
Pẹ̀lẹ́, ànírú ẹ̀ mọ́ o, àtẹ̀gbọ́ pé bí wọn ò ṣe é léṣe jù báyìí.
Ewu ni o.
Kàtẹ́dùgbẹ́ mi because ká ní ṣe náà pa ẹ́ nísìnyí, àní máa rí wọn kan sọ mọ́. Ah, but owó yẹn pọ̀ gan o, àdúrà owó yẹn. Ẹ bá gbọ́ kó ṣe ṣe káàdì sọ pé àwọn ò kàwé, ò ṣá kàwé, irú owó yẹn ó pọ̀ gan o. Ṣé ló yẹ kó ní ẹ̀sọ́ owó ìsàkáǹtì mi o, kó dẹ̀ máa gbà díẹ̀ díẹ̀.
Ẹ ṣe rí ẹ̀yìn àgbàlẹ̀ bọ̀ ni pé àṣìṣe ọkọ àgbà kò lè kọ́ gbọ́n náà. Ọ̀nà sọ pé bó ṣe máa rí ló ṣe máa rí nìyẹn. Gbọ́n tó ń ṣe lọ́mọ ṣe tó mo ṣe torí ẹbí náà ni mímọ̀ kí ló máa kàdà rí lélẹ̀.
Àti ìdúpẹ́ fọlọ́run tí o tó fi ẹ̀sọ́ ẹbí lórúkọ pé torí ẹbí náà ni ká dúpẹ́ fọlọ́run. Ohun tí mo tẹ̀ fẹ́ rí ẹ fún ni pé lórí ọ̀rọ̀ àjọsọ wa ní ọ̀rọ̀ ilẹ̀ tí mo ní kó mójútó kó owó wá onírà fún torí ẹbí ò jẹ́ kí n nísinmi. Wọn kàn ń pè mí lókè ń bọ̀ ní ṣé àti talẹ̀ ni o, ẹ̀yin fẹ́ gbowó wọn ṣe ń wálé náà wá ṣọ́ọ̀bù wọn pípé nǹkan wọn fẹ́ pè mí pa mo wá gbókè tó bá kú bẹ́ẹ̀ ni kówé wa tó má ti wá máa fi wọ̀n wọn ẹni bá fẹ́ rí irun rà fún àwọn àjọ tó lọ sí àtà ẹni bá dé gbowó èmi náà nísinmi pípé lójoojúmọ́ yìí ni mo ṣe pè é nìyẹn.
Ẹ wò ọ̀nkù, ọ̀rọ̀ wà nínú ọ̀tẹ̀ sọ yẹn. Tó wáyé pé bàbá ló kú, àbúrò yín, bàbá ló kú, àbúrò yín ló pè mí àbí àǹtí Rúkà lọ́kọ̀ bí wọ́n béèrè irú ọ̀rọ̀ báyìí lọ́wọ́ mi, mo mọ̀ kó tó máa sọ fún wọn tó gbé àwọn méjèèjì. Àwọn pé táwọn awúrú wà nínú ẹbí, àwọn awúrú báyìí ni tó yẹ pé kò bá kí ni wàá fẹ́ dọ́gba kan ló tún wọn.
Àfi sùúrù.
Pé ìjọba pè mí sábẹ́ irú ọ̀rọ̀ báyìí lọ́wọ́ mi, àfi kí n ṣàlàyé fún yín, kí n nà tán fún yín, because ìbábọ̀ wọn ni pé òkú òǹfà kan wọ́n tó máa Tó máa wẹ̀. Uncle, ṣé kí n má parọ́ fún yín? Owó tí àwọn olè gbà lọ́wọ́ mi yẹn, owó ilẹ̀ ẹbí ni o.
Kí ló rí?
Ó ní.
Ṣé ò ṣe èrè?
Ẹ sàbẹ̀ jẹ́ ẹ ṣàlàyé fún
Aláìní fẹ́ ṣe. Ó mọ tí àwọn ẹbí yẹn fojú mi fà tí mo dẹ̀ ń jẹ́ kó yé ẹ pé ká kalẹ̀ kí n ká kó gbowó tiẹ̀. Báwo mi fẹ́ gbọ́ kalẹ̀ fún un? Wọ́n á ní owó tó ń àánú òní sùúrù má mo bá ṣe má sọ ohun tó sọ yẹn.
Ẹ sà, ṣé ẹ rí lẹ́ẹ̀kan mo ní pé ló ṣe bí lẹ́ẹ̀kan pé torí ẹbí ni màá ṣàlàyé fún yín sí sà. Nígbà tó ń gbé ilé dé, tó ń gbé ìwé ilẹ̀ dé, tó fẹ́ fún mi lówó, wọ́n ní ṣé cash mo fẹ́ nàbí kàn ṣe transfer fún mi. Wọ́n kò tí wọ́n á kọ́ ṣe transfer sí àkáǹtì mi. Àwọn pé àwọn bàbá wọn àti orúkọ àwọn bàbá ló kú. Ìwọ ni wọ́n yàtọ̀, ọ̀lẹ́ bí wọ́n fẹ́ gbá wọn ṣe àwọn àkáǹtì sí àkáǹtì mi. Láti mọ̀ pé ẹbí ọ̀nà àkáǹtì wọn kò ẹ̀kọ́ fún mi ní cash. Kí gbé wá báyìí. Ẹ̀dẹ́ pé kúnlẹ̀ wọn, ẹ̀dẹ́ ṣàwọn ẹbí ẹ̀kọ́ bí kí a pín. Ọjọ́ tí wọ́n tó sàṣọ náà, ọ̀dọ́ ni mò ń bọ̀ tí àwọn lè fi àtàkì mi gbó lọ́wọ́ mi.
Káàdì sọ pé wọn tó wá gbowó lọ́wọ́ ẹ yẹn, káàdì ṣe náà ṣe kú kú báyìí, àárín wọn sọ fẹ́ bí ẹ́ bala ẹ fẹ́ sọ fẹ́ bí kí wọ́n gbowó lọ́wọ́ ẹ, kò sápẹ̀rẹ̀ kí wọ́n gbowó lọ́wọ́ ẹ.
Ẹ kò ní sùúrù. Ṣé ẹ sọ fún sí pé owó ẹbí tẹ̀ sọ ń pa ẹ̀ sí owó ilẹ̀ ẹbí tẹ̀ sọ ń pa ẹ̀ yìí pé ó yìí ju ẹ̀mí tèmi lọ, pé kí n kú ó pèsè kú kí kó sọnù lọ.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ká sọ fún tẹ gbàdúró tó tó ẹ lọ́wọ́ ẹ kó má lè jẹ́ raburabu, kó tẹ má lè ṣe báyìí, kó má ṣe báyìí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ kí la fẹ́ sọ fún ẹbí kókè o, ẹni náà gbowó lọ́wọ́ ẹ bó ṣe rí rẹ̀ sọ fún wa.
Ẹ sọ fún mi sà, káwọn ní pé owó yẹn wà nílẹ̀ ẹ sàn káwọn lè wá pa mí kó má gbowó yẹn lọ, kékeré bí wàá bá owó ẹni mọ́tò mi sọ́wọ́ yẹn máa pín lẹ́yìn mi ni.
Ṣé orí tó sọ yìí kò bá lọ rárá ni? Mo tún sọ mo ní kí ní àpẹẹrẹ táwọn kan gbowó lọ́wọ́ ẹ.
Ẹ sà, ẹ sà, ẹ̀kọ́ máa ń pọ́n ilé gan. Lẹ́ẹ̀kan mo ní ká ní pé bàbá ló kúrò àbí àti olùkọ́ ló pè mí. Pé ọ̀rọ̀ wọn pé kí wọ́n kàn pé ọpọlọ tí wọ́n kúrò sí ọpọlọ tàbí méjì. Mímọ kẹ́kẹ́ kó sí báyìí lọ. Ọpọlọ tí báyìí gùn àgbọ̀n lọpọlọ ó ti kó lóyún ó ti kó lóko àgbọ̀n sí àgbọ̀n báyìí. Ẹ jẹ́ lójú kan àkọ́kọ́ tẹ̀ ya ẹbí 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 gbogbo wa ni. Alẹ́ ni ẹbí ni ẹ sà ẹ̀yin àgbàlagbà ẹbí. Ẹ pé pàdé bí tìǹ ẹ pé pàdé pàdé ẹbí kájọkòjọ bá sábà ìfọwọ́jọ àwọn ojú ojú owó yìí ó báyìí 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 ṣe rè fáìn tí a fi lè pa mí gbà yẹn kẹ́kẹ́ mi di owó. Ọpẹ ẹ ẹbí kẹbí sọ̀rọ̀ sọ̀rọ̀ sí ẹbí sọ̀rọ̀ kan kí wọ́n sọ fún ẹbí kí ẹbí bá mi gbọ́ngbà yẹn pé kọ́ mi ẹ kẹ́ bá mi tì máa sọ fún wọn ẹ̀dẹ̀bọ̀ kéde tó tẹ̀ ní olè rọ́ọ̀bù mi.
Ó lè ní ẹ o.
Sẹ́mi ni wọ́n lè kọ́ ọ́bì fún ara mi ni.
Ó lè gidi gan ni ẹ bóyá wà mọ̀ nígbà tó ti wọlé tó dín ẹ náà tó ti ń ṣe báyìí tó ń ṣe báyìí mo bí ọmọ yìí ó ti fẹ́ gbẹ́ bí ni ó fẹ́ ó lè gidi gan ni ẹ.
Ó tó wá ti yílẹ̀ fún wa.
Kí n fi wá fi ra ó lè ní ẹ.
Ó Ẹ gbọ́ báyìí tó wọlé tó wọlé pé àti àwọn tó mọ̀ nípa àti lókàlù tó lẹ́kọ̀ọ́ àbí bàbá bàbá lókùn mi dá olóhùn tó kọ́ yín lé tó ṣẹlẹ̀ mo sọ fún yín, mo jẹ́wọ́ fún yín, mo tọ́ sọ̀rọ̀ fún yín, à ń sọ jákọ̀sí lẹ́nu ẹ ẹ ẹ ẹ kan ní o báyìí sọ̀rọ̀ ẹnu mi fún yín ẹni láìkẹ́ ara ẹ lẹ́kẹ̀ẹ́ mi ò kẹ́ fún yín kan ọkọ yín lò wá ọkọ yín bí tí báyìí ọkọ yín wà bí tí báyìí ọpọlọ yín ó tún kó lọ sẹ̀ bọ́ down stairs báyìí so kọ́ sáyè mi kọ́ sáyè mi kọ́ ẹ tọ́ ni kó lè rọ́ọ̀bù mi àbí mo parọ́ fún yín kó lè rọ́ọ̀bù mi àbí ẹ kọ́ ẹ mi sì jọ náà ẹ bẹ mi fa ó ti yẹn sìn mi ò bẹ́ẹ̀ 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 ẹ ní àwọn God ó kéré kó kéré kéré.
Ó lè ní ẹ. Lórí owó ẹbí olè ẹ tóbi kàkà pé ọba ni àwọn onígbèdè fẹ́ẹ́ fi fún ṣòro tó gbé yẹn tó wọn á pọ̀rọ̀ pé olè olè ló gbà lọ́wọ́ yẹn wọ́n á gbó tó tó yìí lọ́wọ́ èèyàn á wá rí báyìí kò sápẹ́ pọ́n tẹ̀ ṣá rárá ó lè gidi gan lọ́mọ yìí o.
Ọ̀gá, ìrìn ilé sọ̀rọ̀ ẹ ó lè sọ̀rọ̀.
Ìrìn ilé.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé burúkú yẹn sá ìrìn ilé tó èwo ló gé tó straight rí. Bó gé lẹ́ǹtì bó gé bright irọ́ the same thing náà ni. Gbẹ́nu wèrè sọ́hún jáde jọ.
Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, eh, eh, ire. Ìdílé báyìí o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà, the hand that I have, King of creation.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Quick one.
Yeah.
Àwọn guys complain pa ẹ̀ gan o. Wọ́n complain pa ẹ̀ seriously.
As in, àwọn guys ń complain pa mi? Àwọn guys wo nìyẹn? And kí ni nǹkan tó ní pé mo ṣe?
Má pretend. Nǹkan tí mo expect kó sọ ni pé kí náà sọ pé ó ṣe, because wọ́n ti already sọ fún mi pé tí n bá ti pè é, o ti máa mọ nǹkan tó ṣe. You understand? Wọ́n lóun proud. Wọ́n lóun kàn ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló ń dalẹ̀ ayé fún. Why you doing that? Why?
No, ẹ̀gbọ́n, upon mo máa ń try láti make sure pé mo wà generous sí everybody. Kí ni nǹkan tí mo ṣe? Ẹ lẹ́yìn wípé bóyá mo pàdé wọn lé lóúnjẹ kí n sanwó oúnjẹ wọn, àbí mo pàdé wọn lé ọtí kí n sanwó ọtí wọn, kí ni ẹ̀bi mi lórí yẹn?
No, you don't get it. Jọ́sẹ̀ tó bá fẹ́ sanwó wọn tó ń san yẹn, ṣé o máa ń pè wọ́n ló máa ń kó fún wọn pé ok, ẹgbà ẹ fi ra nǹkan, ok mọ́lẹ̀ ti sanwó ẹgbà, àbó máa ń lọ bá àwọn èèyàn yẹn máa ń sanwó fún wọn?
Màá kàn pé barman, màá dẹ̀ sanwó.
Ó wà embarrassing, man. Wọ́n fúnra ẹ náà gbọ́ nǹkan tó ń sọ because ó kàn ń bí ẹni pé òun fi wọ́n pa ni. Ọ̀tọ̀ ní kó rà ó pé ẹgbà o, àwọn lè ti sanwó. Wọ́n máa rí bí ẹni pé òun ṣègbéraga náà ni. Too much of everything is bad, bro. Wọ́n tún wọn ṣe ní gbogbo nǹkan.
Bọ̀ ẹ̀gbọ́n, kí ni nǹkan téèyàn fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn gangan náà?
Oh my God, ó dàbí pé wọ́n gan ò fẹ́ change ní tòótọ́, because pẹ̀lú nǹkan tá à ń sọ yìí ń sìn, ó ní láti ṣe sùúrù. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Tíṣù èèyàn bá tẹ, èèyàn máa ń dọwọ́ bò jẹ ni. O get? Jọ torí Ọlọ́run, sórí àwọn ọmọ aráyé wọn ò lè fún wàrà bọ̀, wọ́n lè dá wàrà nù. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé ok, mo súnmọ́ ẹ̀, wọ́n mọ̀ pé mo máa bá ẹ sọ̀rọ̀, mo máa gbọ́ ni.
Ok, kò sí problem. All right.
Okay, bless you, bro. Wàá ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Mi náà appreciate pé mo pè é wá because tó bá wá kó sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ọ̀rẹ́, mo fọ́, kò sí pé mo fọ́ lásán èmi nígboro ayé, but lójú ògùn mo fẹ́ ṣe, mo ní choice, mo surrender ni.
Problem tí mo ní gangan lélẹ̀, wọ́n dà ní pé ìjókòó wa yẹn lábẹ́.
Ọ̀nà wo?
Torí tí ìjókòó wa ò bá lábẹ́, èmi ò kó yẹ ká wá station báyìí ká lọ report ọ̀rọ̀.
Station.
Ẹ náà.
So lójú ẹ òwe mo jọ ẹni tó kàwé àbí tó mọ tó kàn láti ṣe.
Ìyẹn kọ́.
Ọ̀rẹ́ mi, immediately ṣe báyìí mo lọ station, mo lọ report straight.
Ok, kí ló wá sọ?
Ah, normal thing now, àwọn kan máa ṣe lórí ẹ̀ gbẹ́gbẹ́ bí àwọn fún àwọn olè yẹn rí tí wọ́n máa ṣèwádìí lórí wọn nǹkan tó mú wọn. So you understand, wọ́n ṣèwádìí lọ́wọ́.
Owó làdé ń sọ ń pa ẹ̀kẹ́.
Bọ̀n tó dùn pé owó tá a sọ pa yìí, owó ẹbí ni. Báwo ni àwọn family mi, àwọn ẹbí ṣe wọ́n bí pé lóòótọ́ o, olè lọ́ọ̀bù ló gbowó yẹn lọ.
Mo mọ tèmi ń rò, mò ń wò bóyá ká lọ ságòdò. Sórí táwọn ọlọ́pàá bá ń ṣiṣẹ́ wọn lọ, jẹ́ ká náà fi Yorùbá wà. Àṣà mi àkànní jókòó báyìí náà.
Ah, rárá, rárá, kí n máa lọ, kí n máa lọ. Ẹ ká máa lọ.
No, àti sọ̀rọ̀ lọ́wọ́ lọ́jọ́ yẹn máa ní máa pè é lọ́jọ́ yẹn máa lọ.
Máa waste time, ọmọ eléyìí ò kì í waste time. Ah, ẹ ká ètè máa lọ.
Tí wọ́n ló pè ní?
Èmi mo pè ní àwọn SARS náà ni.
SARS.
At least àti ọlọ́pàá ká tún fọwọ́n SARS náà. You understand? A lè check up ọ̀rọ̀ àwọn.
Ẹ ó ní issue ni, òun náà wọn lè kàn gbowó lọ́wọ́ òun. Ẹ̀gbọ́n mi SARS ni, àbúrò mi SARS ni, gbogbo family wa SARS ni.
Ẹ̀dùn ọ̀nà mi get lórí issue yìí. Mo bọ̀ jẹ́ ra card.
Wá, kí ló ṣẹlẹ̀?
No, mo fẹ́ àwọn SARS àbí? Ẹ jẹ́ ra card.
Ẹ ó máa sá lọ, ọmọ fún wọn SARS máa ń kólé, ọmọ máa ń kólé ni. Jẹ́ àlọ́. Jẹ́ àlọ́, ò ní time gbogbo eléyìí, ká ètè lọ, kọ́ ètè investigation.
Ṣé o ní pé báwo ni àwọn family àwọn ẹbí mi bí mi pé èmi kọ́ mi ṣe ta lọ?
Irú kí lèyí o?
Ẹ bá débẹ̀ àwọn àsọ fún ọ, jẹ́ àlọ́.
Irú kí lèyí o? Àwọn bí ogun ti wá.
Ká má parọ́, ká sòótọ́ ọ̀rọ̀. Sẹ́wọ̀n pé ní bá a sì ò bá sì kò sí ìbá làmálà, ilẹ̀ ẹ̀ dá. Ah, ilẹ̀ ẹ̀ dá, ó jẹ́ ní òjò. Níwájú ẹ báyìí, wọ́n ìkọ́lé sí ń bẹ. Èyí ẹ báyìí, ilé tí wà ń bẹ. Lọ́wọ́ ọ̀tún, ilé wà ń bẹ. Lọ́wọ́ òsì, ilé tí wà ń bẹ. Ṣẹ́rí láàárín méjì ibi ilẹ̀ wà ẹ̀gbọ́n wà pa ilẹ̀ ah, very very genuine. Ó dáa jù, ó dáa, ó dáa.
Ẹ wo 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 wo, ọ̀rẹ́, ṣe sùúrù pẹ̀lú ẹ. Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ò tí ì lọ síbẹ̀. O kàn ń kà, ó ń kà, ó ń kà bí ẹ crew tí ó mọ act. Ẹ bí crew tí ó mọ act ló máa ń sọ̀rọ̀ tó máa ń kálò lónú àwọn eré fíìmù tá a máa ń wò yẹn náà. A máa ń béèrè, wọ́n dẹ̀ máa ń sọ sọ̀rọ̀ straight, ṣé bẹ́ẹ̀ dà bí ó dà? Simple.
Very very genuine, very very good. Very very genuine.
Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ dáa jù.
Yé mi là, mo gé ẹ̀jẹ̀ là, ó ti yẹ ẹ wọ kébù lọ. Paro.
Ògbóni ẹ wà ń bẹ ẹyí ẹyí ẹyí.
Kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́. Ó dàbí pé ẹ ti fọ́mọ mi ní nǹkan o tó kàn ń hype lẹ́yìn tó ń hype ẹ̀ yìí.
Ah, ah, rárá o, bribe kẹ̀. Ó gbà mí láti sọ̀rọ̀ kan fún yín.
Ok.
Ọ̀pẹ inú òjò la wà.
Yeah.
Ilẹ̀ yẹn ó gbẹ fúrúfúrú ni.
Dry land ni, can you imagine? Ọbẹ̀.
Kódà kò èmi gan tà tí ìbá pé mo ti ní mi
Mo ti parí.
Tó bá ti rí bẹ́ẹ̀, má jẹ́ àkáwọ́ àkàsẹ́yìn mọ́ ń gbà yẹn. Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé ẹ máa dúró kí wọ́n gbé cash wá fún yín ni, àbí ká jọ lọ báǹkì lọ́wọ́ kan náà?
Ẹ máa prefer ìtẹ̀sọ̀gbẹ̀yìn yẹn, ẹ jẹ́ ká jọ lọ sí bank, so màá gbà lórí counter bẹ́ẹ̀.
Ẹ ṣe fẹ́ nìyẹn. Ẹ máa láìpẹ́ jọ̀wọ́ jẹ̀bú ní ẹ jọ̀wọ́ jẹ̀bú. Let's go.
Ẹ wọ, ẹ ṣe gan, ẹ ṣe, ẹ wọ. Èmi náà sọ wàhálà ara fún mi, ara fún mi sẹ, ẹ bá wọrí sẹ. Ah, Kẹ́mi, Kẹ́mi àgbà ẹ mọ̀ Kẹ́mi ṣiṣẹ́ ẹsẹ̀. Má jẹ́ kó mọ̀ pé wèrè wà lẹ́bi yẹpẹ̀, wèrè pọ́lẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀ ni má bá yé ìjọ ló ń bọ̀. Ara fún mi náà tó kọ̀ nígbà lọ gbé, mo lè gbé lọ́ta, mo lè ta, just like that. Obìnrin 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 ó gbé mẹ́jà o, mo ní òfin ọkùnrin náà, ó yá gbé lọ́ta, mo lè dìde straight. Ah, àbá mi la wo, ẹ má wọlé, ẹ fi rí lẹ̀, ẹ má wọlé.
Ẹ wá, ẹ̀yin àìta ni.
Olùkọ́ mi sọ olùkọ́ mi bínú, mo wọ́n tó mo láàgùn, wàhálà wà, ah, wàhálà wà.
Ta ni, ta ni?
Ma dáhùn, ma dáhùn, ma gbọ́ ìgbọ́ràn, ma báyọ̀ ṣe mí, ẹni tó ṣe ìwọ̀ ẹ̀ lọ, èmi wà ní obìnrin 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 ó gbé mẹ́jà wò, wọ́n ní ma pọ̀lọ̀ pàyà ẹ̀, báwo ni o, fi wá tẹ́lẹ̀ o, jọba báyìí kò gbé mi lọ.
Mọ́tò yín dàbà.
Mọ́tò kẹ́, mọ́tò lásìkò lásán pa yìí lọ́wọ́ bá wà sí ìyẹn, mo lọ jà ní kó dé lè lọ jà ló bá gbígbé mọ́tò lọ́wọ́ sí ọmọ cast mi gbọ́ lówó kàrà steady, mo mọ ṣiṣẹ́ mi wọlé, mo parí ṣe mi parí mọ́tò wà lóko pàdé gbẹ gbàgbé mi ọ̀kadà ni màá gbé.
Mo fọlọ́ ń ṣọ́ yín o.
Tó lọ́wọ́ báyìí kò ní sùn àti báyìí wo. Ara lé ta ló wà nílé? Ẹ jáde, ẹ jáde, ẹ níbo ta ló wà nílé? Àbẹ kò sẹ́yìn nílé. Jábọ̀ o. Ara lé, ilé ti jábọ̀. Ara lé.
Gbéra ní go junction, I go see you here.
Bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló tó dé ká tẹ̀lé wọlé?
Àlàyé má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ah. Ṣé o mọ̀ pé ọmọ òtẹ̀lé lẹ́yìn ní ọlọ́kadà tá a mú junction pé kó kàn gbé wa rìn? Ká máa táwo lójú ẹ̀. No. Nǹkan tá a nídìí ni pé àwa ti mọ ibi tó wọ̀, wo bínú ilé ẹ̀ ṣe wà. O tí understand. Àmọ́ bóyá àwọn kan wà nílé tán lè fẹ́ ó yẹ tán lè fẹ́ dì wá mú. But nǹkan tèmi ní a ti mọ̀ pé bí ló wọ̀. Ṣó fẹ́ gbọ́fẹ́ jáde ni?
A máa ké ilé ẹ̀ pa.
A ti mọ ibi tó wọ̀.
A máa padà wá mú ìyá ẹ̀.
Níbí.
Níbí.
I kill am.
Òkú lẹ́lẹ́jà ń tà.
Má jẹ́ kó fura. If we kill am.
Iṣẹ́ wèrè lẹ ṣe o, iṣẹ́ tí ò lórí pípé lẹ ṣe o, iṣẹ́ wèrè gidi lẹ ṣe o. Ah, kí ni mo rán yín, kí lẹ̀ ń jẹ náà? Ah, ok, ẹ trace èèyàn lọ, kẹ lọ gbowó lọ́wọ́ ẹ, kẹ dẹ̀ máa gbowó bọ̀ fún mi, ó tán, ẹ lọ pa. Ah, ṣé ẹ mọ̀ pé téèyàn bá gbẹ̀mí èèyàn kò dáa ni? Ìkẹyàn ló ń pààyàn náà, ìkẹyàn ló ń gbẹ̀mí èèyàn, wáyé tẹ̀ ṣe máa pa ẹni ẹlẹ́ni? Ó kẹ̀tẹ́ bá ń pa wọ́n bá, èèyàn mélòó ló máa kù lórílẹ̀‐èdè? Ẹ èèyàn mélòó la máa ralẹ̀ lọ́wọ́ wa tá tó máa gbà tọwọ́ ẹ̀? Ẹ má pa, kó dáa. Ah, ẹ ṣe wèrè gan, wèrè dẹ̀ máa ṣe yín mẹ́yìn wa yìí, Ọlọ́run.
Tuale number one, ẹ mọ bẹ́ẹ̀ rán wa gọgọgọgọ náà láàyè ṣe àdébẹ̀ bàbá ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pọ́lọ́tà tí ń ṣòro àwọn kan báyìí kòkó ṣẹlẹ̀ rí lọ́wọ́ wa. Àwọlé gangan àdẹ̀báyàwó ń wá bá ọkọ. Nǹkan tá a wá gbà gangan ni o, ẹ bá wa mú o, kẹ́dẹ̀ bá wa gbé o, lọ́dẹ̀ wá di kíni, lọ́dẹ̀ wá ń ṣe bíi rọ́bọ̀tì inú ilé, wọ́n dẹ̀ wá ń ṣe bíi ìjà. Kí ló ṣẹlẹ̀? Ní ọkọ bá di Ṣàngó, níyàwó wá di Ọya. Wọ́n rò pé ṣé ni wọ́n fi bíìdì yín ni? Lèmi náà kàn ní kí n kàn ṣeré jàkíṣà fún wọn o.
Ẹ kọ́ lè gbowó lẹ̀.
Ní bá fún Ọya o, lọ́yà báyìí kí ni ló bá jọ.
With due respect, bàbá, a fọwọ́ padà yín lójú bàbá.
Ọlọ́run.
Ẹ
Búlẹ̀tì yẹ kan ní alátíká fi bá ṣe rí.
Wà ní.
Ọlọ́run.
Bàbá.
Ó jọ straight.
Mi parọ́ rí.
Ọlọ́run.
Ẹyọ kan ló gbà.
Nínú yìí o.
Ẹ wo, ẹ má parọ́ o, ẹ má parọ́ fún mi o, because ẹni tó bá parọ́ ó máa jalè o. Ẹjọ́ kan.
Ọlọ́run.
Ọ̀yá dẹ̀ wọlé lera straight.
Ọlọ́run.
Arábìnrin yẹn ò ní kúre.
Lọ́nà òru.
Àṣẹ.
Kò tiẹ̀ kúre tẹ́lẹ̀, kò tún wá ní sùn re.
Àṣẹ wà bá mi.
Kódà ó máa ní kúrè níwájú Ọlọ́run bó ṣe wà yẹn.
Ó ti di dandan, ó ti bá a lágídí.
Àwọn ó ti ní case gan, wàláì, baba God máa treat case especially ni. Wow, ó dà, kò sí wàhálà, ó jèrè agídí nìyẹn, ó jèrè agídí nìyẹn. Ok, nǹkan tẹ́yìn máa ṣe rè, for now, ẹ fara sọ̀kò. Ẹ má rìn kiri o, ẹ má lọ club o, ẹ má lọ gbaláṣẹ́ wo o. Tán bá rí yín, wàhálà ní mi ní ṣe bí ìgbà tí mo mọ̀ yín rí o. Ẹ owó yín arẹ́dì lálẹ́ máa fún yín níbẹ̀ yín, ẹ jẹun lọ.
Tíwáàlè ọ̀gá tó fún wa ní jíjẹ, tó tún fún wa ní mímu, tó tún kó sí wa lápò, ọ̀gá wa ní ọ̀gá lálùbárì.
Jayé.
Jayé Kùtì, àyíwáníkú lágbó Kùtì, àpò ẹnikú àtúwàlè.
Ẹ mo kú, olórí burúkú ni wúmà yẹn lọ́rùn o. Ó kàn kọ́kọ́ ẹ̀ sí ròònù ni aṣọ kọ́dọ̀pọ̀, àbí ìyàwó dẹ̀ ló máa ń ṣopó, ta ló máa ń ṣopó náà kùnrin àti.
Kí ló dé, Gbẹ̀ngà? Ṣé wọ́n sọ pé òkú tó bá ti kú kò kí ń bá láyé rojọ́ ni? Ẹ kí ló ń wá ká?
Lóòótọ́ ni pé òkú tó bá ti kú kan kò kí ń bá láàyè rojọ́, àmọ́ òkú tó kú tí ò fọwọ́ rọrí sùn, òkú tó kú tí ò kú re, òkú tó kú tí ò ráyé já, tí ò rọrùn wọ̀, irú òkú bẹ́ẹ̀ á bá láàyè rojọ́. Ìyẹn lòkú tèmi. Ẹ jọ, ẹ sọ fún mi, ṣé bẹ́ẹ̀ náà ni mi ò jẹ́ kankan rárá nú ẹbí yàrá ni? Tí pé wàá sọ òkú mi di òkú tú ẹ̀, mo kú, ẹ wádìí, ẹ gbégbèsè, owó ẹbí, owó ilẹ̀ lẹ́nu ojúmọ́. Gbàgbọ́ yín ni pé owó ilẹ̀ mo ná ni, àbí mi àmì parọ́ fún yín pé olè rọ́ọ̀bù mi ni? Abẹ́kọ̀ ẹ ṣe wádìí ẹ wò. Ẹ sà, má parọ́ fún yín, mi ò dùn inú òkú mi ò dùn. Tí mo bá fowó yàrá òní fẹ́ wọ̀ pé lóòótọ́ àwọn ẹbí mi ò rí tèmi rò, tèmi náà kì í dá wọn lóró tó pé ikú ẹbí mi kú lọ, ikú ẹbí ni. Ẹ náà bímọ, ẹ tó máa kú máa pọ̀. Ikú mi ẹ wá díẹ̀, owó ẹbí ẹ wá díẹ̀, mi ò mọ ọkọ padà rárá.
Ẹ tí mi wá pẹ́ ni. Owó, owó, ah, máa dùn mọ́ ọkàn pọ̀ owó yìí. Kí ni a fẹ́ ṣe báyìí? Ọ̀nà mo fẹ́ gbà àròkọ lálọ́mọ yẹn wá pa fún mi yìí. Gbẹ̀ngà, Gbẹ̀ngà. Gbẹ̀ngà ni mo rí.
Gbé fún.
Yégbà.
Ìjọba.
Yégbà.
Onírẹ̀ bá mi.
Ọmọ abúlé ṣòwò, ọmọ abúlé ṣòwò. Níbo? 60 by 1 kilo.
60 by 1 kilo.
Rorin tó ń kọ yẹn. Bàbá yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Yégbà.
Ọmọ abúlé ṣé kí ni?
Ọmọ abúlé ṣòwò.
Ìfẹ́ ní bọ́dì fọ́kàn.
A máa treat fuck up.
Oh my God.
Ọlọ́run.
Nílùú yìí.
Máa rìn jẹ́jẹ́.
Wọ́n Wọ́n bí wọn.
Rìn jẹ́jẹ́ bá.
Yégbà.
Rìn máa rìn jẹ́jẹ́.
Yégbà.
Ìbàjẹ́ bá.
Tuale.
Àṣẹ látòkè wa.
60 by 120.
Ó bàjẹ́.
Ókè àtúntà 60 by 120 mọ̀.
80 by 40.
80 by 40 la fẹ́ bá wa tà.
Wo, stop, stop, stop! Wo, Adé, má sọ fún mi pé kí n calm down. Ó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹni. Ẹ mo ní life mi wà in danger níbi tí mo wà yìí. Ẹ you as a police officer, do something, do something. Ah, wo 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 o, mọ nǹkan tí mò ń explain. Ok, now nísìn, ó kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, ó walk away, kò sọ nǹkan kan. Adákẹ́ má fọhùn ẹ̀, kí ni mo mọ̀ tó fẹ́ ṣe? Ó ti lọ sìn. Ok, tó bá lọ kó àwọn army àbí ó lọ káwọn boys kan wá ń sìn tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní shell, báwo lèmi ṣe fẹ́ escape? Ìwọ ṣe nǹkan kan fẹ́mi sìn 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 sìn. Ah, wo wo wo, mi ò jẹ́ Ìjayé lásán o. Kí lè pẹ́ lórí ilẹ̀ náà fífi Kútì sí o. Jayé mi Kútì o, ó gbọ́. Wo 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 wo, gbàgbé yẹn, gbàgbé yẹn. Àìmọye ẹ̀wọ̀n tó ti lọ títí títí tí ò ṣeé kà. No, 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 èmi Jayé, ẹ̀rù ọba mi. Ah, mo gbàgbé, gbàgbé, ẹ̀rù ọba mi. Mo kàn ní láti fúnra mi ní safety ni. Ẹ̀hẹ́n. Ok, ẹ ó yá, jẹ́ káwọn boys máa bọ̀ right away, jẹ́ kí wọ́n máa bọ̀ báyìí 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 báyìí. Ẹ̀hẹ́n. Káwọn yẹn wá bá mi níbi tí máa ń lò yẹn. Mo kàn ra lọlẹ̀ sínú bá kan bẹ́ẹ̀ ni. Ẹ̀ náà. Ok, òṣè tó mòye askari, òṣè òṣè òṣè. Ok, màmá expect wọ́n sìn.
Bámi tí wàá lè nọ́mbà wa, ṣẹ́jà ní àbá kan, ṣé good news ni ṣá?
Ẹ ó ti ń fara pẹ́ good news bọ̀. Mo ti explain fún ó ní òun máa send àwọn ọlọ́pàá kan sìn. Wọ́n ní kàn máa bọ̀, kàn wá lè guide wa níbi táwa yìí. Wọ́ fọkàn balẹ̀, ẹ̀rù bẹ mí o. Ẹ̀yin gangan tí mo mú jáde lẹ̀rù ń bà mí fún o. Mi ò fẹ́ fojú sunkún yín. Ẹ́.
Bàbá, ẹ mọ nǹkan tó tẹ bà mí lẹ́rù ni wípé tí ó yé mi, ṣé ẹ̀yin pẹ̀lú aláyé yẹn, ṣé ti jọ máa ṣe fàájì pọ̀ ni, àbí ṣé ti jọ máa pàdé ibi fàájì ni? Báwo lè jẹ́ pé ní ibi fàájì tẹ̀ ti máa ṣe fàájì ládẹ tí wàá pàdé aláyé yẹn? Bàbá, kò yé mi.
Ibi tí ṣòro wà nìyẹn, ibi tí ṣòro wà gangan nìyẹn. Mi ò bá pàdé lábẹ́tẹ̀ yìí rí. Òun báwo? Ah, ìṣòrí ibi tí mo tún ti wá ní bàbá problem ni wípé ó ṣe jẹ́ èní tí mo mẹ́yìn wá sí bíbá yìí lẹ pàdé ẹ̀. Ṣé tó bá jẹ́ mi nìkan ni mo wá, ṣé ọkà máa fọ́? Ọkà ò lè fọ́ bọ̀. Ìgbà tẹ́sù máa ṣèyá láyà tí mo kẹ́yìn wèrè dání, ó fojú gan ní wàhálà ṣẹlẹ̀ ń sìn. Wo, ẹni wẹjú lẹ́rù ń bà o, ẹni wẹjú lẹ́rù ń bà o. Èmi kókókó ní o. 1 million years mo ṣì wà lórí ilẹ̀ mi òkú. Kútì ni mí, ajáyé pẹ́ náà fífi Kútì sórúkọ mi.
Ẹni ṣe rere kó múra sí i, ẹni ṣe kà kó múra sí i, ẹni ṣe rere kó múra sí i, ẹni ṣe kà kó múra sí i. Àtòrè àtìkà kan ò ní gbé ara mi ò ṣe rere torí ọ̀la, ṣe rere. Many troubles, many challenges. But you got me, you set me through. Oh, I can see the sky is so wide for every bird to fly. That is why I'm asking for your grace, Baba. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kànlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire ire. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kànlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi.
Ẹ kúṣẹ́ o.
May I know you, please?
Anyway, my name is Shonsho Leys and I'm an artist.
An artist? Wow, that's nice. Can I have your driver license?
Okay, no problem. But are you sure you don't know me?
I don't know you. Your driver license, please.
Ah, ẹ yà sir.
Officer, ṣé o mọ̀ wọ́n ni?
Ah, mo mọ̀ ọ́ gidi gan. Actor ni wọ́n. Ẹ̀pà wọ́n máa ń ṣe fíìmù gan. Ẹ̀pọ̀ tẹ̀ máa wọ́n máa ń polówó wọn gan nínú fíìmù lẹ́rù tẹ̀ máa Ọ̀gá, ọ̀gá, ṣé ẹ lọ location ni àbí?
Wow.
You're welcome.
Tó gbé mi kọ́ rí mu ká yín pé ah uh-uh.
Well, ìmúra tí náà ó jọ múra àwọn boys yẹn, but ẹ ká dá yín dúró nìyẹn. But anyway, wọ́n ti bail yín out.
Kò sí wàhálà, kò sí wàhálà, ilẹ̀ ṣe jù, iṣẹ́ aráàlú náà lẹ̀ ń ṣe.
Ẹ lè wọlé kẹ́ máa lọ.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí n bá yín wá àwọn kan.
Oh no, ẹ má worry, ẹ má worry.
Ọ̀gá.
Iṣẹ́ tiwa là ń ṣe, má worry, ẹ wọlé máa lọ.
Ọ̀gá, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ ok.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ire.
Òkè máa gbọ́ràn, I do it too.
Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, eh, eh, ire. Kí n délé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà.
Ọ̀kadà kìló láti mo tún ń gbọ̀kadà tí ò ní plate number.
Ṣé láti gbà tí ṣé rí ìwé machine?
Mr. Man, park well, park well, park well. Park well.
Wait, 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 don't say anything. Don't say If I officer you dey talk, you
Ọ̀kadà yìí. Officer, officer, look here, look here, look here, my friend.
Okay.
Ọ̀kadà yẹn máa gbé dé station.
Okay, sir. Okay, sir. All right, sir.
No driver license, no plate number, and you are riding on this federal road.
Okay. All right, no problem. I will pass all necessary information to my boys right now. All right, bye.
Ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, eh, eh, ire. Kí n délé bárẹ̀ o.
Láti ọjọ́ tí mo ti ra machine yìí, ẹ bẹ́ẹ̀ kí n parọ́ fún yín, ọ̀ mi ìgbà wí lọ́yìn bí tí mo ti ra ọgbọ́n ni.
Hello?
Ó yẹ yín káàkiri.
Hello, sir.
Ọ̀hún kì í dá mi dúró.
Yes, sir.
Báwo ni iṣẹ́?
We are fine, sir. We are on duty. Yes, sir. Everything is going on well.
Mo fẹ́ fún yín ní information kan and you have to work on it.
Yes, sir.
Gbogbo bike àti gbogbo mọ́tò tó bá ti ń kọjá níbẹ̀ yẹn ni kẹ́ ẹ máa stop. So ẹ máa ṣe stop and search fún gbogbo bike àti gbogbo cars tó bá ti ń kọjá. Guy kan máa gbabẹ̀ yẹn kọjá nísìn.
Ẹnìkan máa kọjá, okay.
Ó dúdú, ó kúrú.
Okay, sir.
Ó wọ native.
Light brown.
Ó dẹ̀ ní irùngbọ̀n.
Ó ní irùngbọ̀n.
Ẹ make sure pé gbogbo cars àti bike tó bá ti ń kọjá níbẹ̀ yẹn, ẹ máa ṣe stop and search fún wọn.
Anybody tó bá ti wọṣọ brown tó ní irùngbọ̀n, ká dá wọn dúró, ká kó wá station. Anybody.
Yes.
All right, sir.
Okay. Immediately tẹ́ bá ti rí ẹ, get arrested, kẹ́ gbé wá sí station.
We do as you say, sir.
The information has just been given to me right now and his pictures has been sent to me. I will send it to you right now.
Okay.
Please do.
Yes, sir.
Okay.
Officer.
Sir, sir.
Now.
Yes, sir.
Ọ̀gá ní pé anybody tó bá ti wọ aṣọ brown, Native, tó ní irùngbọ̀n, ká dá wọn dúró, ká kó wá station.
Okay.
Anytime. Check every.
Yes, sir.
Àǹkárá kọ́ ni mi wọ̀.
Sir.
Àǹkárá kọ́ ni mo wọ̀.
No.
Mr. Man, oya, move, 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 move.
Ẹ ti yọ kọ́kọ́rọ́.
Let him go, let him go. Give him his key, let him go.
Oya, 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 drive it.
Fìrè wá mi rí, eh, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, eh, eh, ire. Kí n délé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà, ire. Yẹ hàn lẹ́tọ̀ iná.
Lie down. Bọ́lẹ̀ tó bá wá ṣeré bí. Lie down, ọ̀dẹ̀ ṣe bí olórí burúkú. Tó bá wá ṣeré bí. Ṣí èrè ṣá, ó yá kúnlẹ̀ dáadáa.
I didn't know you.
Olórí burúkú sọ òyìnbó yìí ṣe ọ̀gá tó.
You think you know me, so mommy. So o jù báyìí lọ. Gbogbo ṣódà yìí tó máa ń kárí yẹn, o jù báyìí náà lọ.
No, mo ò lè, mo ò lè rárá, mo ò lè.
Mo ò lè.
Mo ò lè.
Èmi, you no know me, abi? Now I go show you myself. I go show you who I be. Ẹ̀yin ladies, ó yá, ìpalẹ̀ mọ́.
Ó yára ọ̀sán ẹ̀jọ̀ dídé dídé. Tàbá sókè. Ọ̀gá dìde, wọ́n ń bèrè question bò náà lọ ìbò òrò ni. Ọ̀gá ṣe bí iṣẹ́ ọ̀nù mọ́tò bó ló ń lọ. Ó yá wèrè ṣá.
Ìwọ, ìwọ.
Ó kì í bẹ̀rù o. Èmi, odindi èmi, mo gbéra wá bá ẹ. Èmi sí ìwọ. Ta ló ń jẹun tájá ń jù? Èmi sọ pé mi like ìwọ, wọ́n wá ń ṣe bí ó ń ṣe bí ọkọ̀ gà.
Ẹ jọ̀ọ́, mo ready by mi àti yín nìkan, just me and you.
Mo ní kó sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀, you dey craze. Kò tiẹ̀ mú lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. Ṣé àwọn tó ń jẹ ṣó fine tó mi ni? Ṣó dùn tó mi ni?
Rárá, wọn fine tó yín o, wọn tiẹ̀ tó yín rárá.
Ṣó tó mi ni? Wọn ò lẹ́wọ̀ ẹwà tó mi, wọn ò tó mi lọ́jọ́ orí, wọn ò tún nímọ̀ tó mi. Ó wà mọ̀kàn tó máa ṣẹlẹ̀. Èmi nìkan kọ́ ló máa jẹ́ ń sìn o, ó máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ah, you go pass am all rounder, wàá mọ̀ sára, you don't get.
Mama, abeg, na you go chop your thing o. I no dey chop jare. This one too chicken, I no like am.
No, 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 ẹ yẹ káwọn ilé wọ́n èmi àti yín.
Ẹ̀yin mẹ́rin náà pọ̀ fóun nìkan láti jẹ. Lizzy, mo máa ń sọ fún ẹ pé I be your papa anytime, any day, but o kì í fẹ́ gbọ́. Mo mọ̀ pé the next thing tó máa sọ́nsìn ẹ ni pé kó fi pistols ọwọ́ wọn drop wa.
Before nǹkan.
Mi ò bẹ́ẹ̀ jiyàn, but kó tó sọ, you need to talk to someone.
Ọ̀gá mi ìbá tiẹ̀ wá bí. Ẹ mọ̀, wetin dey worry you?
Yes o.
I no come here because Wetin happen?
Ọ̀gá, wetin dey Orí ẹyin wetin dey worry this one?
Hold on for her.
O ò lè gba fóònù.
Gba fóònù ẹ.
Ta nìyẹn?
Hello, mummy.
Lizzy, who dey there?
Ojú ẹ̀ ti change, má sunkún o.
Ẹ jọ̀ọ́, nǹkan tó bá ti bá yín sọ ni kẹ́ ẹ ṣe. Ẹ wò tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yóò ti gbé girama lọ mí ìdí mọ́kọ́ tó máa ṣe fún wọn.
Sunkún.
Ẹ drop ẹ.
Abeg, wan kill this one jare.
Ẹ jọ̀ọ́ mummy, nǹkan tó bá ti bá yín sọ ni kẹ́ ẹ ṣe.
Ó gbọ́ nǹkan tọmọ ẹ sọ. Mi ò ráyè ẹjọ́, èmi ò ń sọ̀rọ̀ jù. Mo fún ẹ ní 24 hours, 24 hours láti dá Kọ́lá padà fún mi. Tí mi ò bá rí i, mo máa pa ọmọ ẹ. Mi ò mọ bóyá ń ṣe wọn o. Mo dẹ̀ máa pa gbogbo generation ẹ run. Ọmọ tún mọ ẹ. Mi ò gbọ́.
Ẹ drop ọwọ́ yẹn.
Ṣó ti yí ẹ ń sìn? Ṣó ti yí ẹ? Ó máa bá yín sọ ẹ̀ nígbọ́.
Gbójú náà.
Ẹ mọ ọkọ máa bá yín sọ ẹ̀mí wá ṣe é yà. Sọ ẹ̀ tí ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe wà iná ológo. O sì bá yọ̀ sọ̀rọ̀ sí ogbó fúnra gbogbo gbọ̀ngbọ̀ngbọ̀n tó ń gbọ̀n ogbó ẹ̀ ti dínkù báyìí.
Ọ̀gá, gbẹ́nu dákẹ́, ta ni wọ̀? Kí ló ṣẹlẹ̀?
Wetin dey always worry you this guy sef? Kí ló máa ń ṣe yín gan-an?
Ẹ wò wọ́n, ẹ tó kàn, ẹ wò wọ́n, see them. Oh boy, stand up now.
Ọmọ ológo.
Wọ́n ní kò gbé bọ́dí ẹ̀.
Ṣé wọ́n gba kankan lọ́wọ́ ẹ̀? Ó yá, kó gbogbo.
Oh boy! Ẹ bá pín 100.
Ẹ máa sá eré ẹ̀yin kẹ́ ẹ tó bẹ̀. Ẹ bá pé wá, ẹni pé padà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìgẹ̀ yóò sí bẹ́ẹ̀.
Lizzy.
Ẹ wò ikú yá àjọ kú o.
Lizzy. Lizzy, wetin happen? Kí ló ṣẹlẹ̀? Talk to me now.
Lizzy, wetin dey happen now? You just quiet ni. Ah.
Lizzy, wetin happen now? Kí ló ṣẹlẹ̀ now?
Fìyẹn lẹ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Lizzy, wetin happen now?
Mama, wetin dey happen?
Kí ló ṣẹlẹ̀ now? Wetin happen? Ojú àtúrà rí.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí,
Hello, ọ̀rẹ́.
Ire.
Ẹ báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ẹ ọ̀rẹ́ o, mo ní kí n ṣe àlàyé kan fún ẹ ni. Ó dẹ̀ wà very very important. Sórí lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, jọ torí Ọlọ́run, sọ fún àwọn ọmọ ẹ wípé wọn ò gbọ́dọ̀ rin ìrìnkúrìn kan for now. Wọn ò gbọ́dọ̀ show ara wọn for now. Wọn ò gbọ́dọ̀ sọ wípé àwọn fẹ́ lọ sórí ilẹ̀ lọ gba ilẹ̀ àbáwọn fẹ́ ṣe nǹkan kan tó máa funny. Yes, bẹ́ẹ̀ ni, mi ò jiyàn, ọ̀rẹ́ ni wá, but jẹ́ kí n sọ fact kan fún ẹ. Sórí ìjọba tuntun ti dé o. Ìjọba tuntun tó dẹ̀ dé yìí kò fàyè lẹ̀ fún rádaràda rárá. Ṣó ń gbádùn mi ṣáda? Ṣó ń gbádùn mi dáadáa ṣá? Ẹ̀hẹ̀n. Now, sórí tẹ bá ti gbé ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó, tẹ bá rò wípé o ní mi as ọ̀rẹ́, má jẹ́ kí n tàn ẹ́ jẹ. Ó ṣeé ṣe kágbára mi má ka bí wọ́n ṣe rò wípé ó máa ń ka tẹ́lẹ̀ o. Ẹ̀hẹ̀n. Nítorí pé tẹ bá dé, tí n bá wà ń bẹ̀, èmi fúnra mi á pẹ̀lẹ́ tí màá ní kí wọ́n fìyà jẹ yín o. Ẹ̀hẹ̀n. Ẹ yes, ẹ bó ìjẹ́ nìyẹn. Tètè kìlọ̀ fáwọn ọmọ ẹ, o ti gbọ́.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí,
Kọ́lá, láti ọjọ́ tí babe yẹn ti toast ẹ kó tó di pé ó kidnap ẹ ni mo ti mọ ibi tọ́rọ̀ yìí máa já sí. Ẹni tó bá máa mọ ibi tọ́rọ̀ máa já sí, ọ̀tá ọlọ́rọ̀ ni, torí ọjọ́ tó bá sọ fún un ló ti di ọ̀tá ẹ̀. Kí n má bàa di ọ̀tá ẹ̀ ni mo ṣe sọ fún ẹ. Ṣé wọn ò rọ̀fẹ́ jù?
Oh, actually, wọn rough mi jù. As in, ó wá lásìkò tó yẹ kó wá gangan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan o. And àwọn ọ̀rẹ́ ẹ̀, kó bá mi dúpẹ́ lọ́wọ́ wọn because mi ò mo ò sì ẹ̀ mọ bí ṣe fẹ́ appreciate wọn. Eh?
Mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi irú èèyàn tí mo jẹ́ hàn ẹ́, òun ni mo ṣe tẹ̀lé wọn wá. Kọ́lá, díẹ̀ ọmọkùnrin ò tó. Nínú ọgbà yìí, not even nínú ọgbà yìí nìkan, in life you need protection. Tí èèyàn ò bá wá rí protection yẹn, òun ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ máa ń ṣẹlẹ̀ sí ẹ. I'm a cult leader.
Eh? As in, what do you mean? O mean pé ṣé nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé ìwọ náà ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà nìwọ náà, ìwọ náà wà nínú àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn?
Kọ́lá, I want you to be protected in this school. And I also want you to be protected in this life.
No, protection báwo? Protection báwo? Ọlọ́run lèmi mọ̀ tó máa ń protect èèyàn. Kí ni nǹkan tó ń try láti sọ?
Mo ń sọ gbogbo eléyìí fún ẹ nítorí ìfẹ́ tí mo ní sí ẹ. Ọlọ́run ò ní wá látòkè wá protect ẹ.
See, èmi ò ní interest nínú gbogbo àwọn nǹkan báyẹn o. Nǹkan tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, mo ò lè jẹ́. Mo ò ní interest nínú ẹ̀ rárá. Tó bá, just tell me what you need now. I will do it. I will do it, anything, name it. But tó bá ti ń dọ̀rọ̀ court, ẹgbẹ́ òkùnkùn àbí olè àbí kinní kan, anything tí ò bá ti wà legal, I don't even want it. So please, ah, if na money, tell me now. Ṣé títorí pé kò lè gbé mi wọnú member yín, ṣé torí ẹ̀ ni o ṣe wá rescue mi ni? Àbí was it your plan?
Kọ́lá, are you ready to join us or not?
I'm out. I can't even do this. Mo ò fẹ́ ẹgbẹ́ òkùnkùn ní tèmi. I don't want. If you have anything you want to say, maybe you can just call me.
Ó kàn mí kò kàn mí, ó kàn ẹbí súnra jura wọn lọ. Àròkò tó pa fún mi ni mo fẹ́ bá ìlẹ́jọ́ tì níyì. Gbẹ̀ngà ọmọ àwẹ̀lé. Ihun tá a mọ̀ la mọ̀, ihun tá a mọ̀ la mọ̀, àmọ́ nísinsìnyí ó ti yé mi kedere. Wọ́n á fẹ́ gbéṣẹ́ ńlá kan fún ọ. Gbogbo ẹnikẹ́ni eléyìí tó bá lọ́wọ́ nínú ikú rẹ̀, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, ìṣọkùnrin, àwọn abámirán lọ sí ọ̀run àpàpàǹdodo báyìí ní kíá kíá kíá. Àṣẹ́gun. Wàá fojú tó gbangba báyìí. Èmi náà wàá sorun àsùnfọkànbalẹ̀. Mi ò ní máa lálàákàlà mọ́ kárí ṣe bẹ́ẹ̀ ni.
Ṣílẹ̀kùn ire ire, ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, ire. Kíndélé bárẹ̀ o, ìrìnà kórè.
Ọlọ́gbẹ̀ni, ibi tó ní kí n gbé ẹ dé náà ni mo ti gbé ẹ dé yìí.
Ọba táǹkì.
Actually, it's unethical to this profession kó jẹ́ mi náà ni màá ti wá já ẹ lẹ̀. But nítorí pé relationship tó wà láàárín mi àti ẹ, torí ẹ mo ṣe decide pé okay, no problem, máa wá já ẹ lẹ̀. I am very sure pé wọn náà ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Kó make sure pé gbogbo ìwà tó hù tó gbé ẹ débi tó ti ń bọ̀ yìí, ò tún padà síbẹ̀ mọ́. Ṣó ti gbọ́? Ṣó rí ipòkípò tí ẹ̀dá bá bá rẹ̀ kó máa dúpẹ́ ni. You are now going out. Make sure pé o dáwọ́lé nǹkan tó máa fi wúlò fúnra ẹ, tó máa jẹ́ kí wọn náà lè jẹ́ èèyàn. Ṣó ti gbọ́? Àmọ̀ràn tèmi lè gbà ẹ́ nìyẹn o.
Mo really appreciate, sir. Ẹ ṣé gan. Thank you very much.
Okay, so kó o tẹ̀lé àmọ̀ràn tí mo gbà ẹ́, o ti gbọ́? All right.
Ọba tá ń sábà. The I am that I am. King of creation. Mama ṣayé mi níbí. Ṣayé mi níre. Ire, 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 ire lójú owó rí. Ire, ire, ire. Ilẹ̀kùn tó bá ṣí, kò sẹ́ni tó lè tì. Ó sáyé Jábèsì, ó sọ́dọ̀ lórí rẹ̀. Tọ́mídá síwájú, má má ṣe mí lérò ẹ̀yìn. Ayé tí mo wá, kì má ṣe wáyé asán. Ọba tó ń ṣílẹ̀kùn.
Ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, àwọn guys kan ni mò ń béèrè ládùúgbò yìí. Ìbejì ni wọ́n.
Àwọn ìbejì wọn kúrú báyà bí wọ́n dàbí kùkùté. Ok sir, ẹ máa lọ straight down nísìn, ẹ ti máa rí ilé àkọ́kù kan. Ibẹ̀ ni wọ́n máa ń wà every day, every time, ibẹ̀ ló máa wà. Wọ́n máa ń fa gbógun, wọ́n dẹ̀ máa ń fa sìgá. Ṣé yín bẹ́ẹ̀ yẹn? Wọ́n dẹ̀ tó máa ń yọwọ́ lápò yẹn, ẹ máa ṣọ́ àpò yẹn kó máa lọ yọwọ́ lápò yín.
Ọlọ́run á ṣe ẹ̀, kò sí wàhálà. Ìsàlẹ̀ báyà bí?
Bẹ́ẹ̀ sà.
Ọ̀tún àbòsí.
Ẹ ṣe máa lọ, ẹ ti máa rí ilé àkọ́kù yẹn.
Ilé àkọ́kù. Ẹ ṣé gan.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire.
This is my own life and I am trying to be good. Kí anybody má sọ fún mi wípé mo wà kan àbí nǹkan kan bí n ṣe mọ̀ ṣe ní ṣe ń wò.
Nǹkan tí mi kàn máa sọ pé kò take it easy.
Kí n take what easy? You keep telling me to take it easy.
Take it easy.
Take what easy? Ṣé mo ò dá ní?
Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ. Ayé le. Tí èèyàn bá fẹ́ ṣe rere láyé, ẹ máa ṣe nǹkan náà.
Lásán.
Really?
Ó lè jẹ́ kéèyàn collapse. Ó cute burúkú burúkú, ó dàbí toy, ó jọ baby.
Oh my goodness.
As in.
Really? Jẹ́ kí n wò. Cute. Wow, this guy is indeed cute.
I told you.
But the thing is, ṣó ní dough lọ́wọ́, like ṣó lówó lọ́wọ́ ṣá? Because owó yẹn gangan ni kókó, man.
Kí ló ń sọ yìí? Àpò ẹ̀ ló kọ́kọ́ cute náà kó ń fún ara ẹ̀ tó cute.
I trust you, girl.
Ọlọ́run má jẹ́ ká dáràn. Ah, owó wà important.
Yeah, money yẹn gangan ni kókó. Without money, òun gangan ló lè ṣe. You know.
Owó ló wà important.
Owó yẹn ló lè ṣe.
Jesus!
Gbẹ̀ngà.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́.
Èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò mọ̀, èmi ò sí bẹ́ẹ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run.
Èmi ò sí bẹ́ẹ̀, èmi ò sí lára wọn.
Ẹ̀yin babes. Kí ló ṣẹlẹ̀? Ṣé ìpa ẹ ti wà lórí codeine? Ẹ dẹ̀ dìde, kí ló ṣẹlẹ̀? Táyọ̀. Táyọ̀. Anaye, kí ló ṣẹlẹ̀? Ah. Anaye. Hey, mo gbé, kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Kí ló jẹ́? Ta ló wà lé? Tọ́lá ní. Ah. Ta ni mo fẹ́ pè báyìí? Táyọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Gbẹ̀ngà, Gbẹ̀ngà, jọ̀ọ́, jọ̀ọ́, Gbẹ̀ngà, jọ̀ọ́ torí Ọlọ́run. Gbẹ̀ngà, jọ̀ọ́. Gbẹ̀ngà.
Kuti, Kuti, akọ́gi ò kì í ṣojẹ́. Wíwí tó ń ṣe ṣe ló ń ṣe bí ọmọdé. Ẹni bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn ẹ́, tó ní kó dùn ẹ́, ní kó náà kó ṣe kíni, kó fọ́gi mọ́mọ́ tiẹ̀ náà kó lù pa. Àwọn àwìtàn wá fi gbogbo everybody sínú pálọ̀ mẹ́, wá dájú kò síbí, ó wá kárí bọnú. Òun ní ìdí gbogbo eléyìí tó ń ṣe yìí náà. Ah, Kuti, mi ò láì nǹkan tó ń ṣe yìí o. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló dẹ̀ gbà.
Ọmọ kan ṣoṣo, ọmọkùnrin kan ṣoṣo, ẹdùnú, ta ni mo ṣẹ̀?
Kuti, máa ráro kan, máa ráro kan, àmọ́ kó dùn ẹ́. Ọlọ́run bá sọ pé alápàdúpẹ́ lòun, òun yòó kó máa ṣẹlẹ̀ sí wa láyé, ká ṣáà máa dúpẹ́ ni, ká máa dúpẹ́ ni. Ẹ́ àkọọ́lẹ̀ ti tó ni, tákọọ́lẹ̀ ọmọ yẹn ò bá tó kò lè lọ. Ó ti wá jẹ́ṣẹ́ tó yẹ kó jẹ́ láyé, ó ti padà síbi tó ti wá.
Ta lẹni tí mo ṣẹ̀ tó gbà bí ọmọ mú mi? Ta lẹni náà tí mo ṣẹ̀ tó fọmọ dá mi lóró? Ah! Àmọ́ jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Tí n bá find out, tí n bá confirm ibi tí kú ọmọ yìí ti wọ́ wá, máa jà o.
Ah, má jẹ́ ká ṣe yẹn.
Máa jà o.
Má jagun bí ẹ.
Èmi á jà. Èmi á jà o.
Má ṣe bẹ́ẹ̀.
Èmi kíní burúkú yìí máa jà. Gbogbo bíkíbi tí kú ọmọ yìí ti wá pátápátá ni màá bá bẹ̀ jẹ́.
Má jẹ́ ká ráro kan. Ọmọ ọba kì í jagun bí ẹrú. Má jẹ́ ká ráro kan.
Èmi á jà.
Wàá jà.
Màá jagun bí ẹrú. Màá tọwọ́ bọnú ilé, màá tọwọ́ bògiri àlàpà tó bá lè yà kó yá ni o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Alápàdúpẹ́ ní Ọlọ́run ọba. Kò sí ohun tó lọ́wọ́ ṣe fún wa láyé, ó ní ká máa dúpẹ́ ni. Ẹ Kuti, take heart.
Ọba tó ń ṣílẹ̀kùn, èmi kan lẹ̀kùn, ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire.
Yes, criminal ló mọ̀ ẹ́. Yes, this is the criminal.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Hello sister, you're under arrest. Come out to bọ́tà bọ́tà bọ́tà. Ẹ ní ìdá tí máa bá a sọ̀rọ̀ jẹ́jẹ́. Ológun ni o, ó lè jẹ́ fẹ́ o, ó lè jẹ́ fẹ́ o, ó lè jẹ́ fẹ́ o.
Gbogbo àràdá tẹ́lẹ̀ yìí.
She is the killer.
Ìwọ máa wọlé.
She is the killer. You are under arrest. Killer. Kí ló tún béèrè lọ́wọ́? Ṣe fẹ́ sọ pé ọ̀pọ̀ ọlọ́pàá ni wọ́n ní ọwọ́ arrest ẹ ní?
Kí la ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá ò tí wọ́n kọ́ wá arrest yín ni. Apààyàn.
Kí ló ṣe ọ̀tọ̀ bẹ́ẹ̀ gan ọ̀rọ̀? I'm the killer.
Alákọ̀ọ́dẹ pariwo ìyàwó killer, kí ló ṣẹlẹ̀? Gbọ́ ní kọ́ wọ́n ẹ̀yin kò ti yẹ tí kò ti jẹ tiẹ̀ tí jẹ tí jẹ ẹ bá fún ẹ. Bọ́ọ̀lù kí ló fọ́ bọ́ọ̀lù yẹn? You are killer, you are killer, killer. Ẹ lọ sọ ẹ wọ́n ẹ̀pẹ̀ àkùsí ẹ̀pẹ̀ ń bí.
Ọ̀gá jẹ́mọ́ lè rìn fún sára mi ní ìní ọ̀dẹ̀ fà mí, kí ló ṣẹlẹ̀? Ẹ má jẹ́ kó lọ ní ọ̀gá fi mí lẹ́jọ́.
Sá. Apààyàn, apààyàn.
Ọ̀gá bá wù dání lọ sáà mi lọ́wọ́, kí ló ṣẹlẹ̀?
They are all killers.
Make sure you monitor her, right?
Fìrè wá mi rí, eh, eh, ire. Ìdílé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà. The I am that I am, King of creation. Mama ṣayé mi níbí, ṣayé mi níre, ire, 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 ire lójú owó rí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ káàsán. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ladies tẹ̀ tí mọ́ ibà ìtàn pàbúrò mi yẹn?
Àwọn lady suspect àti mọ́sẹ̀, wọ́n wà ní station náà, wọ́n wà ní cell.
Ọ̀gá ọlọ́pàá, àwọn ò sí ń sẹ́. Mo ti ń gbọ́ pé ẹ ti ń prepare àti release àwọn guys yìí.
Release?
Mo lè mọ̀ pé máa mọ̀ ń pa ẹ̀. Atẹ́nikẹ́ gbìyànjú kẹ́ Yẹ gbogbo eléyìí náà lẹ́sìn ṣe.
Hold on, hold on. Can't be so.
Ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà. The I am that I am.
No, sir.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn lady suspect àti mọ́sẹ̀?
Àti mi fẹ́ bail àwọn girls yẹn, sir. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Ẹ sí lọ́fíìsì lánàá, sir. Commissioner rán wọn èèyàn wá pé kán wá ṣe investigation pa ẹ̀. Although upon all the investigation tá a ṣe, a discover pé àwọn girls yẹn, wọ́n mọ anything pa situation yẹn, sir.
So CP ti wà involved?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, wọ́n mọ anything pa ẹ̀. In fact, we are on it already.
Instruction ti wá pé kẹ́ ẹ release wọn?
Yeah, àwọn people kan wá gba bail wọn ni.
Ah, okay, I'm in office. Please hurry up, meet me right now.
Right away, sir. On my way to office, sir.
Ọ̀gá ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin nìkan lẹ gbọ́ mi, ìgbọ́ nǹkan tẹ́ ń sọ lórí fóònù.
CP ti wà involved nínú case yìí and there is nothing I can do. CP dẹ̀ ti give instruction pé with immediate effect pé kí wọ́n release wọn.
Ọ̀gá ọlọ́pàá, release ta ni?
Kí wọ́n release wọn now, àwọn ladies here now.
Mo rò pé mọ̀ nǹkan tẹ́ ń sọ àbí? Ẹ̀yin sùúrù, ṣé ẹ fẹ́ máa sọ fún mi pé iṣẹ́ ọlọ́pàá, báṣọ yín ṣe dúdú náà ni wàá yín ṣe dúdú ni?
Shut up!
Kí ẹ bá mi sọ kí
Yes, CP is involved. That's my boss.
Kí ló kàn pẹ̀lú CP ti wà involved? Àbí ilé ìbá gbọ́kọ́ táwọn eléyìí bá mi sọ ni?
Look here, so far CP is involved, there is nothing I can do. I can't lose my job because of you.
Ṣé mo nǹkan tẹ́ ń sọ ṣá? Mo láwọn èèyàn pa àbúrò mi, ẹ ti mọ́ ìbà yìí, ẹ ti wá fẹ́ release wọn àbí?
It's either you take it or not.
Ẹ máa ọmọ yìí, kí ló kọ́ mi pẹ̀lú o fẹ́ lose job ẹ? Àbúrò mi kò ń bá mi sọ wo ẹ o. Ẹ má worry, ó ti ọlọ́pàá ẹ ti fẹ́ gbàbọ̀dì àbí? Ẹ má worry, màá tún gbọ́nà bòmí, ó ti yé yín. Mo mọ̀ kọ́ tí máa ṣe.
Fìrè wá mi rí, eh, eh, ire. Ìdílé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà. The I am that I am, King of creation. Mama ṣayé mi níbí, ṣayé mi níre, ire, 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 ire lójú owó rí. Ire, ire, ire. Ilẹ̀kùn tó bá ṣí, kò sẹ́ni tó lè tì.
Ayé la máa ṣe ká tó ṣọ̀run.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọmọ ní DPO yẹn. In fact, mo ní ọmọ tààrà, ọmọ gidi ní DPO yẹn. O lè imagine pé ó package everything. In fact, ẹni tó mú wá fún mi, mo ta ilẹ̀ yẹn, mo tún rí double, mo jèrè jù lórí ilẹ̀ yẹn o.
Ìgbà tèmi ń sọ fún yín ńkọ́, tèmi ń sọ pé DPO yẹn ọmọ gidi ni, ṣé bẹ́ẹ̀ fẹ́ gbà mí gbọ́? Òun nìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní rí ń sìn.
Ọmọ ni, ọmọ ni, kò wà ní kún kékeré.
Àmín.
A kò ní rí dààmú láyé ẹ̀.
Àmín.
Ọmọ gidi ni ọmọ DPO yẹn.
Dúdúdú. Ta leléyìí o? Hello, ta ni ẹ? Mi ò gbọ́. DPO, DPO, ó ní accident, ó dẹ̀ kú starter. Ẹ
DPO ti wo.
Ọ̀fọ̀ ṣẹ̀ wá, ọ̀fọ̀ ti ṣẹ̀ wá.
Kí ló dé?
DPO tá à ń sọ̀rọ̀ ẹ̀ sísìn.
Pé kí?
Wọ́n ló ní accident, ó dẹ̀ kú starter.
Irọ́ ni.
Ẹ̀kọ́ ti ṣẹlẹ̀.
Gbẹ̀jáyé, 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 gbẹ̀jáyé.
Kí n pè é.
Adé.
Ó nọ́mà, ó nọ́mà, ó nọ́mà. Ọ̀fọ̀ ti ṣe, ọ̀fọ̀ ti ṣe, ọ̀fọ̀ ti ṣe, ọ̀fọ̀ ti ṣe. Jàyé, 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 jàyé. Ó kùtì o, ó kùtì, ó kùtì, ó kùtì. Hello Kùtì, hello, hello. O gbọ́ kan tó ṣẹlẹ̀ sí. Wọ́n ní DPO ó l'accident, ó dẹ̀ kú instantly. Ẹ mi gbọ́ àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Irú ọ̀nà wo nìyẹn? Àwa náà máa kú. Ah, ilé ìpèrè ló wá ṣẹ́ báyìí jáyé.
Jẹ́ kó ti tàyí ṣá.
Jàyé ló ṣépè fún wa yìí o. Ó láàgọ́ máa kú, ó lákùtúkú DPO lọ́nà ọ̀run.
Kí ló fà á?
Kò yé mi o. Nǹkan ti ṣẹlẹ̀, wo bí ejò ìfẹ́ lọ́wọ́ nú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí kó fẹ́ ṣe ìjáyé.
Bó o ṣe sọ gangan ló ṣe rí.
Ah, Yorùbá sọ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣẹ̀yìn jáyé. Àfi ká wá múra sọ̀rọ̀ ara wa, aláti gbọ́dọ̀ mọ̀ àti ṣe ara ẹ̀. Ó ń sọ fún mi pé àwa náà máa kú, pé DP àkútúkú ẹ̀ lọ́rọ̀, ṣé kò yẹ ká fura? Ṣé kò yẹ ká fura? Ẹ́ ah, kú má pa láàánú wa, olóore wa má jèsì kó tó.
Wọ́n ní ọjọ́ ló ń pẹ́ parí kejì. Ìwọ adánilóró, ó fi agbára kọ́ni ni. Ó kọ́ tó sọ mí dà. Ìwà mi kọ́ ni mò ń wù. Èmi ta ilẹ̀ fún wọn, ó gbé owó fún mi. Ó dẹ̀ rán àwọn boys ẹ̀ kan wá dá mi lọ́nà. Wọ́n pa ìyàwó mi, wọ́n dẹ̀ gbé owó yẹn lọ. Ìwọ àti DPO tún wá lè dí àpò pọ̀ láti rán mi lẹ́wọ̀n. Jáyé, mo dé sí ẹ lọ́rùn gidi gan ni o. Mi wá ṣeré. Ó dá o, àkọ́kọ́ wà tó tí mo máa já ẹsẹ̀. Ọmọ ọkùnrin kan ṣo tó bí láyé lọ́rùn, èmi tí mo parí.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí.
Ẹ wo bí mo ṣe rí nìyẹn, ẹ̀yin guys o.
Àwa burúkú gbà nìyẹn o. Yé àìlè burú, ó burú, ó burú, ó burú. Ẹ níbi tọ́rọ̀ wa gbé dúró yìí, kí ló rò pa lè ṣe? Torí níbi tọ́rọ̀ gbé dúró yìí, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Orin tá à ń kọ sí gbẹ̀du yìí kò yé mi rárá rárá.
Nǹkan tẹ́ lè ṣe fún mi pọ̀ tó ẹ̀ náà mo ṣe wá báyìí, kájọ wà, kájọ ẹ mọ̀, kájọ revenge ni, kí gbogbo àjọ kájọ work together, ká wọnú ara wa, kájọ ṣiṣẹ́ ẹ̀ pọ̀ ni, ká cooperate.
Àwọn ò ní ẹ̀pù kankan tá a lè ṣe fún ẹ. Ẹ̀pù kan tá a lè ṣe fún ẹ kò ju pé ká gbẹ́rù lẹ̀ fún ẹ, kó dẹ̀ lọ budún ẹ fún rẹ. Ìdí tá a dẹ̀ ṣe ń ṣe gbogbo ilé òjú pé ìgbà tá a wà lọ́gbà, oore tí wọn náà ti ṣe fún wa ó pọ̀ gan, torí ẹ̀ la ṣe ń ṣe nǹkan tá à ń ṣe yìí o.
Gbẹ̀rù fún o fọ́ níṣà, tá a bá gbẹ̀rù fún tó bá sá lọ ńkọ́, kí la fẹ́ ṣe?
Àmì ni sálọ o, sálọ kẹ̀.
A sá lọ níbi táwa wà.
Better.
Kó dẹ̀ sá lọ, ṣe báyìí nǹkan táwa tún fi jù lọ gan, a tún máa fi hàn á bá wa ń bẹ̀ náà.
Fẹ́ràn mi ní kẹràn mi lọ́wọ́, mi ò lè sá lọ. Bẹ́ẹ̀ni, DPO tí wà tí ẹ lọ lọ dí àpò pọ̀ mọ́ tí ẹ fi rán mi lẹ́wọ̀n, tó bá súnmọ́ bá fi wọ́n fọ́ yẹ sílẹ̀. Idiot. Ta ló ta ló bẹ̀ sọ̀rọ̀ tó ń di máa wò? Wọ́n sọ̀rọ̀ ẹ̀ fún mi, wọ́n ló ta mọ́ra gan, wọ́n ló ta mọ́ra gan. Tó bá sẹ́ni tó fọ́ níbẹ̀, ojú ẹ̀ máa ti fi fọ́ dànù.
Ìwọ ló pa ọmọ kan ṣoṣo tí mo ní.
Èmi ni.
Ìwọ ló pa ọmọkùnrin kan ṣoṣo tí mo ní.
Ìwọ pàyàwó mi ni. Lọ́pẹ́ kí ni sẹ́.
Ó ti wọlé tọ́kú.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Màá sọ tọrọ fún ẹ. Ṣé o rí ibi tí ọmọ ẹ lọ? Ibi tí DPO lọ, ìwọ gan ṣetán láti lọ bẹ̀ torí ìyàwó mi wà ń bẹ̀.
Èmi kọ́, wọ́n gbá ni wọ́n pè é. Èmi igbá ni wọ́n pa ẹnìkan ipa wò ó mọ̀ mí ni.
Wọ́n sọ̀rọ̀ ẹ fún mi.
Jáyé ni mò ń jẹ́, èmi mo fi kú tì sí fúnra mi, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Torí kí bàbá kú ni mo jẹ́ kú.
Bastard. Ibo.
Ṣé ibi tẹ bá lé ayé yín dé báyìí, ládùúgbò gbogbo ọ̀rọ̀ tá a ti sọ fún yín, ìwàásù tá a ti fi bọ́ yín wípé tẹ bá dé ìta kí ẹ lè ṣe dáadáa, kí ire ayọ̀ yín lè tún tẹ̀ yín lọ́wọ́. Pẹ̀lú gbogbo ìtẹ́ wa ti ṣe báyìí, ṣé mọ̀ wípé ìtẹ́ ti ṣe tẹ́lẹ̀ ọkùnrin mọ́rógà ni, ìtẹ́ tún wá ṣe ní ìsinsìnyí ìwà apànìyàn náà tún fi kàn yín. Pẹ̀lú gbogbo ohun tẹ́ wá ṣe, Ọlọ́run nìkan ló lè bá yín yanjú ọ̀rọ̀ yín. Àdúrà lẹ máa máa gbà ó àti ààwẹ̀.
Àrò wo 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 wo, kó o gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, kó o gbààwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àdúrà ò lè gbà ó. Ládùúrú gbogbo ọ̀rọ̀ tèmi bá wọ̀ sọ kó tó kú òun bíbá yín gbà yẹn, ládùúrú gbogbo ìmọ̀ràn tí mo gbà ẹ́ níwọ̀ ọmọkùnrin tó nífọ̀n tó léegun ẹ́, ládùúrú ìmọ̀ràn tí mo gbà ẹ́ pé níbi tó lọ ń fi ẹ́ pamọ́ sí, tó bá dé ta kó o ṣe jẹ́jẹ́, tó bá dé ta kó o ṣe jẹ́jẹ́ kí ire ayọ̀ ẹ lè wá ẹ rí. But reverse is the case. Okay, wá wo ibi tó tún bá rẹ dé sìn. I want to assure you something pé nísìnyí tó padà dé yìí, màá make sure pé mo dúró tiẹ̀. If possible gan, tí n bá lè ṣokùnfà pé kí wọ́n pa ẹ́, màá make sure pé wọ́n pa ẹ́. Rubbish. Sórí this time around tó padà dé yìí, gbogbo iṣẹ́ tí mi ò jẹ́ kó o ṣe ń gbà yẹn, wàá ṣe times 10 dẹ̀. If possible, wàá ṣe times 100 díẹ̀. Ah, wo wogi tó ń wò yìí, bó ṣe ga tó yìí, màá make sure pé wọ́n ló máa gé láti òkè tó máa fi dé sàlẹ̀. Oya, Mr. Man, stand up and let's go. What kind of rubbish is that? Come on, let's go, jọ.
Many troubles, many challenges.
Ọmọkùnrin.
But you got me, you set me through. Oh, I can see the sky is so wide for every bird to fly. That is why I'm asking for your grace, Baba. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kanlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ṣílẹ̀kùn ire ire. Ọba tó ń ṣílẹ̀kùn, èmi ń kanlẹ̀kùn. Ṣílẹ̀kùn ire fún mi, ire. Fìrè wá mi rí, ire. Bí mo bá jí, bí mo bá sùn, ire. Fìrè wá mi rí, ire. Kíndélé bárẹ̀ o, ìrìnà kórè. Ọba tá ń ké pè, ọba tá ń sábà, the I am that I am, King of creation. Mama ṣayé mi níbí, ṣayé.